They embarrass them, they disgrace themselves all around the corners. I wanted to educate him. That's why I went there, because he was willing to learn. See him willingly and submissively ready to learn and to have that action. I wanted to educate him, to teach him things nobody could tell him, things King White and others and co, they will never. I wanted to educate him. Initially, they all told us police was working. They said police was working. And right now, I have come to agree with them that police is working. Because we were just working with unfortunate people, Baba Mohbad. Now, Yomi Fabiyi is showing that police is working. With what Yomi Fabiyi is doing right now, I think we can both agree now that police is working. And we are still waiting till they arrest Wunmi. Police is still working. Don't tell me police is taking bribe. I don't want to hear that. Mm-mm. Nigerian police can't take bribe. Unless you want to tell me that Wunmi has been bribing police all this while. I swear. Unless, let's not go that area. Let's talk about the beautiful progress. Damola been picked, Spending been picked, Adura has run away, King White has run away, Wunmi is in the hiding, nowhere to be found. I'm hearing that she's hiding in the house of one actress. Is Wunmi starting to act now? She Wunmi not the actress now? I mean, it's a very serious matter. Why are you guys running? We see, if you, Wunmi, see, let me tell you something about Wunmi. And you have to be scared to go to any police station right now because it is all over all the corner. They are picking people. Even hiding gone no sure like this. Just submit yourself. I mean, for questioning. If you have nothing to worry about, in fact, if I'm Wunmi, right, I will take flight and go to that place where Damola is. And I will go and point, I will say, police, I, the wife of the deceased, I have made up my mind to help my husband to get justice. And I'll be cooperating with you guys from now until any time. In fact, I will cooperate with Yomi Fabiyi. Guys, what if you see something like that? I swear. What if today Wunmi comes out and says she has thought about everything and that actually she was on her emotion because Baba Mohbad hurt her. But right now she wants to join Yomi Fabiyi and she's ready. She has rented an hotel. She has rented a hotel somewhere. If Yomi Fabiyi doesn't mind, let them meet there. Just like on success and fix everything way forward. Tani Baba Debi. Eh? Tani Baba Debi. You understand? Like, please, okay? Let us, we can now begin to see clearly that some people are also frustrating the effort of certain individuals. Please, let people be. Let people be. Do your own parts, and we'll respect you for your own part. Look at me right now. Whatever I'm doing, people still respect me. Last time I played Yomi Fabiyi, even though the man is great, is doing better, yet I still win and forget. People still support me, but this is just how much I am. Why should I be putting myself as a blockade to other people's part? Why? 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 And that's why I said, those of you who are more reasonable on Olori Ebi platform, because your Olori Ebi platform is divided into two right now. Some parts are trying to please Comfy, please Vengeance. Believe me, oh, they know what they are doing. Oh. They are penetrating them. They are trying to please them. But when I came in and I stopped that, they are mad and bitter. They came to my inbox, they said many nasty things now. You think you can stop us from bragging your name? You see, they know that once I step in, it's for the truth, and darkness will disappear. They came to my inbox telling Different things. They were so mad. They didn't want peace. They said, no. You know, I said, it's 10 times better than anything you can think about when it comes to J4M. And they all stay quiet. I mean, I wanted to discuss that with York Daddy. Compare everything Yomi has been doing with what them, Baba, all of them have been doing since J4M. And let us be practical. He doesn't want to talk about it. He want to talk about my job. Talk about, I mean, how much money I have. Talking about let's meet in the club. Can you imagine York Daddy? Imagine this bastard, this foolish boy. Can you imagine York Daddy? Imagine this bastard, this foolish boy. Good boy. You don't get liver. He dey for my front, fear no even catch him. Hmm? He sit down for my front, York Daddy, dey look my fear no catch him. Máa jojú ìyá ẹ̀. Very useless pikin. I don tell una, as long as I am here, you will only scam people like Grace, people like all those Yeye Bobo Gonwa, all those ones where their brain no dey their head. Yeah, they are the one available to be scammed. I will instead advise Yeye Bobo Gonwa, come put your money in your foundation if you truly want justice. Bobo Gonwa, if not be prick you want, if you are not paying for the Jengolo or Jongolo, If you truly want justice, you know the right place to support. You know the right place to support, unless you want something else. Because right now, it's so obvious, you know, it's so obvious like never before. And Papariano, Barrister Michael, World Conference, Papariano no believe what lawyer, what lawyer, lawyer àgbáyé, lawyer Ọba Solomon, lawyer àgbáyé. One week don go, e don pass. Another week don come, e don come. Another one don pass, e don come. Another one don go, e dey come. Dem say, who no support Barrister Michael na anti-justice. Imagine that word for my ear. And now I checked myself, I said, God, ládùú gbogbo everything, no matter what. As in, exactly, na prick na I want. That Bobo Gonwa, daddy, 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 daddy. They want to be at the helm of affair. They want to control people, everybody. May God, that is their aim. Them with their money, they know. And they are here to mess up the case because you don't know who they know. I will tell you, for that woman to come drop 18 million for them, that 18 million, you go hear the story of that 18 million for future. When secret begin come out, you go hear the story. With shame now, they won't tell you. You see, these people, they are so foolish. Each talk stole their money and ran away. Each talk wey run away now because e don steal, e don steal more than enough. They even say the boy dey build house, if you don buy some land, they build there. That foolish, useless boy, that bastard they call Ish Talk, that useless goat for nothing, that useless mammalian. They messed up every single thing. And you can't all this useless bastard prostitute Comfy. This useless one that doesn't have content, she has nothing to show. She doesn't go up, she doesn't come down. She's just on one point. I don tell you. Irú àìsàn tó máa ṣe Comfy, You no go get remedy. Wait that you no go get remedy. Because I don't know. Ṣé wọn lè rí nǹkan míì sọ ni? DNA nìyẹn, DNA ti súnmọ́. Wọ́n ti bá Sanchitu jà, Sanchitu, Sanchitu, díà Baba Mohbad. And guys, you know what I felt, right? You know what I felt? I believe that, right? Bukky Jesse give us, she knew what she was saying. When she came then and she said, àwọn critical thinkers, àwọn ló handle DNA nísìnyí. Bukky is not far from the truth. You know why? It's like that Bobo Gonwa has come in and taken charge. And they have arranged it with Shitu That don't worry, you focus on this other side. We will handle the DNA. That's why Bobo Gonwa came in. They kick Buki, Buki, they kick all the necessary people away. You understand me? So Sanshitu only left probably because they have brought in a different lawyer. They know what they are doing. One more country, one shit. I think we didn't pay for this DNA right now. You know, or we didn't clamor for it. We've got right now. You know, or we didn't clamor for it. We've got. All right, guys, let's send request. Let's come up. I don't know. I am still waiting for the petition. They say Barrister Michael go sue me. Say I don defame him. Those wey kpai Mohbad na never go see them. I mean, I also abeg, mona leave me abeg. Ẹ jẹ́ kí n sinmi. Ẹ jẹ́ n sinmi, ẹ jọ̀ọ́. Ah. Yeah, that's why I'm saying that that Bobo Gonwa, that woman, they have brought in a new lawyer. That's why Shitu step aside for the person. She understand? Shitu is still on just Mohbad. But tell me what is left on J4M. Last time they write one fake petition saying that they wrote to Attorney General. That is lie, oh. Na big lie. York Daddy know in his head. He know in his head it's a big lie. Hmm? Hmm? He knows in his head. But if you know, he knows if I start talking about J4M with him, he will be shaking all, he will be shaking, peeing in his pants. Nonsense. They protected a criminal like Aloba. And I hear they are still having mouth to talk. And people, they talk, they talk. And don't broke. Ẹ kóṣì kẹ kóṣì dànù. Ẹ máa ráre. Guys, is my network still lagging? Please, somebody tell me. Am I still lagging? All right. So, guys, any question? What has been going on? Please let me know. I didn't even ask. Yes. I ended the live by saying that Yomi Fabiyi make peace. I want to believe he has made peace with his people. Is this sister shit? Somebody please quickly let me know. I didn't even know all those things. I didn't talk about this. I remember that's where I ended the live stream. So somebody please let me know, brief me. Has all those things been resolved? Oh, there's peace right now, right? Uh-huh. There's peace now, right? Oh, he appreciated me. Ah, don't appreciate me. Me, I'm a mad person. One can appreciate me. They don't appreciate me. I be mad person. I don't talk my own. Me, I be my own person. You know, I'm very independent in my thought. Because at the end of the day, if I just go support somebody, anything happen. It go, na me go affect you. So that's why I learned to speak and be responsible for what I say. And it's better from the beginning. I've been doing my own madness in the way I do it. And if it's seen positive, fine. But if it doesn't, that's part of my mistake. I can make mistake. I'm a human being. But I don't want to make much mistake because making many mistakes is not allowed. When you make so much mistake, how many of them do we forgive you? Today forgive me, tomorrow forgive me, Otunla forgive me, Otunla. Ah, no, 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 mi ò fẹ́. You have to be careful as a reasonable person. You don't want to say sorry all the time. You want to make sure you keep things fine, you keep them correct, keep things right. You know.
So that is the thing. So, okay, yeah, I appreciate that is the key. There's peace everywhere right now, but there's growing concern about Lagata. I will see into that. Believe me, we'll get to the root of that. I have ignored so many people keep screenshotting me. I said, no, just record and show me, because Lagata is always somebody that record. So you have to play him his evidence, what he's typing, what he said. You have to play it to him. That's the only way you can catch Lagata. It's very smart. Yes, it's a beautiful time, a good moment. Nobody, everybody's watching. If I tell you right now how many persons who don't like me, if I tell, oh, he wanted to co-host with me. Who wanted to co-host with me? Lagata. If I tell you how many persons that doesn't like me, they have tried to threaten me, warn me. I say, as long as mo wà ní mo wà ní báyìí, èmi máa tú àṣírí gbogbo yín. That's why àwọn tí jọ́sí that wọ́n lọ bá wọ́n ti rí pé woman tó ń pè ní bó ṣeré yẹn, that she's very emotional, wọ́n wá lọ ń lò wọ́n lọ lo kí lorúkọ ẹ̀ máa lọ Olúkáyọ̀dé yẹn, wọ́n wá lọ ń lò wọ́n too emotional. Ẹ̀yin tó yẹ pé ẹ mọ ibi tí iṣẹ́ wà, ẹ mọ ibi tí, anyway, a lot of people don't know what's up. They don't want mọ nǹkan tó wà. Before you even step to say you want to do something, bẹ́ẹ̀ lọ́wọ́ pé kí lẹ ní lọ́wọ́ láti ṣiṣẹ́ pẹ̀lú. I have told you the two reasonable person is either VDM àbí Yomi tó gbé nǹkan kan dání. Either you're supporting VDM or you're supporting Yomi. Okay, every other person afẹ́ṣẹ́ bá fẹ́ kí ni wọ́n gbé dání, make sure pé wọ́n ní nǹkan kan, otherwise ìyẹn gan ló máa worst jù. Àwọn tó gbé nǹkan dání gan wọn dá wọn lóhùn, ṣé àwọn tó gbé nǹkan dání wọn máa dá lóhùn? Think about it now. Do you understand? Ṣé you know that is what something. Barrister Michael, I put my integrity on the line. Ìgbà tí mo sòótọ́ fún yín when it comes to Barrister Michael, wọ́n fẹ́ bà platform yìí jẹ́ ni. Papariano, wọ́n máa ń lọ sẹ́fẹ̀rẹ̀, it's against justice, kí ni nǹkan kan, it's bringing tribalism, tribalism, kí ẹ̀yin kọ́ lẹ gbé tribalism wọ J4M ni. You think Papariano, I'm not, I'm stupid? Èmi mọ everything tó ń lọ now. So, Barrister Michael lè ní Barrister, gbogbo Barrister Michael, gbogbo ariwo ọjà nísìnyí, níbo ló wà? Níbo ló wà? And guys, I told you something. I said, ẹ má jẹ́ kí anybody deceive well. I said, if a person goes to a particular house to visit somebody and you went there with a clean heart, èmi ò mọ yín, mo mọ nǹkan tẹ́ ẹ sọ òun. Barrister Michael lèmi sọ òun. Èyí tẹ̀yìn sọ yẹn, èmi ò mọ̀ o. Èmi ò mọ̀ o. Barrister Michael lèmi mọ̀. Ìwọ tó bá mọ̀ pé òun jẹ́ Barrister Michael, kò dá mi lóhùn. Dá mi lóhùn o, oh, baby sorry. You dey on your own. So I said something then. I said that imagine pé o lọ kí èèyàn nílé, you went to greet somebody at home and the neighbor of that person is now shouting thief, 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 thief on you. Do you have to run? No. The moment you start running, it means you either wanted to steal and you are being exposed, or you have stolen and you are being exposed. That's why you ran away. And I said, it is too late. Tí Barrister Michael bá sọ pé òun ò ṣe mọ́, á jẹ́ pé gbogbo nǹkan tá a sọ yẹn, corruption, nǹkan tó fẹ́ ṣe tẹ́lẹ̀ nìyẹn. Torí pé a ti já gbogbo ayé, a ti já everybody sí àdó at that's why tí wọ́n ṣe stop. Ọlọ́run tóbi lọ́ba, Allahu Akbar. Ẹ sọ pé Ọlọ́run tóbi lọ́ba, ògo. Alhamdulillah. Do you understand? Tí wọ́n bá sọ fún yín pé ẹ nítorí pé ẹ support ló fà á tí Barrister Michael fi sá lọ, ṣé Barrister Michael, ṣé wọn ò lówó lákàntì wọn ni? Gbogbo NGO tí wọ́n ń gbé wọn kò ṣe kí sówó nínú NGO ẹ, àwọn inú àwọn NGO wọ̀nyí yìí náà, I don't understand. Owó máa ń wà nínú NGO náà. Ẹni pé foundation yẹn tóbi. If you say foundation is new, if you say it's new, Like Yomi own now is new. She understand eh? If you say your own don tey, ó ti pẹ́, but ó ṣàmà ní nǹkan tó ti ṣe tẹ́lẹ̀, owó gbọ́dọ̀ wà nínú ẹ̀. At least fi owó ẹ bẹ̀rẹ̀. Mo máa sọ fún gbogbo ilẹ̀ gba salary, ẹ fowó yín bẹ̀rẹ̀. Tẹ́ bá ti bẹ̀rẹ̀, tẹ́ bá lè make difference, tá bá ti rí difference yẹn, I swear, I máa contribute fún yín. I máa contribute and I will be the first. Ó lè jẹ́ $500 ni màá gbé gbàm To tell you that I'm a man of my words. Ìgbà tí go fraud me when Joseph Aloba Oluwabamiwo, Mohbad Papa, that useless man, when he come out with GoFundMe that time, when we be dey say na go fraud me, go fraud me. People insisted, they thought I'm against justice. Now I say, okay, èmi ni màá kọ́kọ́ sanwó. The same thing tí mo fẹ́ ṣe lórí ọ̀rọ̀ Barrister Michael, nǹkan tí mo fẹ́ ṣe fún wọn nìyẹn. Ká ní pé wọ́n take good step tí wọ́n prove pé lóòótọ́ wọ́n wà genuine, I will be the first tí màá jó síbi wọ́n máa yà wọ́n lẹ́nu. But simple test, mo ní tẹ́ bá mọ̀ pé corruption máa wà nínú ẹ̀, ẹ máa try yẹ o. We been through a lot and we don't want that mental games any longer. Tẹ́ bá mọ̀ pé ẹ wà sincere, ẹ máa try ẹ. And thank God, Ọlọ́run tóbi lọ́ba. Everybody dey calm down. Listen, that's what I say. Wọ́n wá chaos. Ẹni pé inú ta everybody o. You know bí wọ́n ti ṣe rí ọ̀nà tí jalè jí nǹkan yẹn. They are waiting for moments. That's why I say ẹ má drag Yomi Fabiyi, ẹ má fún wọn lọ́rọ̀, ẹ má fún wọn ní content. Ẹ má wòran báyìí. I have seen all those things. Mo ní pé èmi bàbá yẹn nù, as long as I am here, kò sí nǹkan kan. Who work na him go chop. Ẹ ṣiṣẹ́ kárí. Ẹ á máa lọ corner corner, ẹ á máa gbá corner kick. Corner kick ni wọ́n gbá náà. Ibi tí àwọn ẹgbẹ́ yín Lionel, àwọn ẹgbẹ́ yín Cristiano tó ń dúró sí midfield, ẹ pass the ball to A, pass the ball to Damola, Damola to Spending, Spending to Yomi Fabiyi, Yomi Fabiyi, it is a goal. Ah, do you know what it means? Hmm? For Comfy, Vengeance, Your Daddy, Gurexi, Ishak, Baba Mohbad, for all of them, and to be talking about only Yomi Fabiyi. You know what that means? Ẹ mọ̀ nǹkan tó mean. That's why I told you guys, ẹ má gba ègún o, ègún wa ń bẹ̀ o, ẹ má gba ègún sórí. If you are being fair in your Comfy, ògún ló máa pa ìyá ẹ bó ṣe wọlé yẹn. Ó máa ṣòfò kú láyé ni. Tó bá lọ, àníírí ẹ mọ́. Àlọ́ rámúrámú lára kiri àbọ̀. Tó bá lọ, ẹ̀hẹ́n, dúró kó gba ìsìnkú ní dá fún ìyá ẹ̀. Ẹ̀hẹ́n, àkáǹtì tó wọlé yẹn, Comfy ìjọba ó máa ṣòfò kú ni. Ọmọ ẹrú játijàti. Ó ti ba ilé ayé jẹ́ tán kó máa sá kiri. Tọkọtọkọtọkọtọkọtọkọ. Very useless, dirty, foolish individual. Inú wa kọ́ wọn wá rọ wọn pé ah ah jẹ́ pé a ti wọnú olórí ẹbí tó a ti fẹ́ lọ olórí ẹbí òkun díẹ̀. Today, all of them that hide, wọ́n ti sá lọ tẹ́ bá watch. But during this drama, wọ́n wá ń pera wọn, wọ́n wá ń padà bọ̀. I notice, mo kàn wọ́n báyìí, mo ní ah, kò sáyè olórí ẹbí, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ọ̀rọ̀ wà, ọ̀rọ̀ wà, whether Yomi apologize or not, ẹ máa fèsì, kò sí nǹkan kan, ẹ máa dánwò, ẹ máa lọ́bẹ̀. Not now, bóyá next year by this time, yes. Èmi ni màá fún yín láyè kẹ́ drag Yomi next time, next year by this time, yes. Ayé máa wà fún dragging, but not now. Not the next 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11 months. Next 12 months, yes. Then we'll be planning for next year election. Tá a bá ti drag Yomi tán, then a máa dìbò fún Yomi kó wá jẹ governor or presidency. Ṣe again, you know, who knows? Maybe at the end of the day, ó possible gbogbo presidency tí Yomi sọ yìí, Yomi will never be president. You will be shocked. And tell me where you be hiding your face. Ìgbà tí o rí pé Yomi jókòó sórí àga as the commander in chief of the armed forces of the Federal Republic of Nigeria, where will you hide your face? Then there will be no more ambush. Only one thing, sure. Ah, imagine, babe. See, you never know. Imagine that things just turn around. Yomi just did something, and everybody in Nigeria just start celebrating Yomi. They say, "Yomi, Yomi, Yomi for president, Yomi for president." Imagine, and like play, like play. 2027 come, Yomi just run, like, and it just enter. Oh boy, oh boy, oh boy. Then, ipò la máa fi jẹ A máa fún àwọn èèyàn nípò. Irú èmi ní ìsìn, bóyá máa fún ní Minister of Information or Minister of Analysis. Ipò la máa fún Firefox? Ipò la máa fún Expander? Kó wá bá expand the territory Nigeria. Ah, ó máa ti dùn jù, as in. Ma on this fan, abeg. So guys, don't mind them. Oh. I know how to do this thing very well. This nonsense that they are doing, I've said it as long as I am here. Hmm? As long Baba ma japa now. If Yomi become president, ah, alo ó máa jáde kúrò Naija. All this one máa japa ni, they go run comot. You see as this my head is shake. Ẹ wo irun irun bí mo ṣe sọ̀rọ̀, ẹ ṣáà ẹ máa wo irun bí mo ṣe sọ̀rọ̀. Bí oko ló ṣe rí, ẹ bó ṣe bí oko. Ẹ máa wò. No go let this thing give belle o. Let's send request. Let us ask question. Panelists, oh yeah, let us join. You guys should come up, please. So there's love everywhere. Everyone is happy, and we are praying that God should answer prayer. God should answer prayer, and then, before few months from now, let us be celebrating. Just few months from now. So all this nonsense, all those things that they are saying, this one will mean Adura. Adura may still be in Nigeria. Forget about those things. The most important thing is for police to do their investigation. When investigation is completed, even if Adura is on planet, on Venus, on Jupiter, then go bring and come home. Just let investigation does its thing. Once investigation does its thing, forget about all those airport that Adura is snapping picture. Hmm? You go see and Adura àti Yomi lè máa rí nínú plane, ó máa shock yín. Ẹ máa rí Yomi, máa rí Adura nínú plane. À ń lọ sí Abuja.
Papariano, let me ask my question now.
Ask any question and God bless you for asking question.
Thank you. I see that you tried to settle, talk to Olori Ebi yesterday. And my question is, have you tried to talk, have Mr. Yemi and Mr. Yomi apologized to Olori Ebi?
Like I always said, when anything happens between two people, let me give you this scenario, Golden Sin, ṣó ń gbọ́ mi?
Yes, I'm here.
Ẹ ká sọ pé ẹni méjì wọn ládéhùn, so ìkan wá bá ìkan, ó ní kó yá òun lówó pé tó bá di ìparí oṣù kóun máa fún lówó yẹn padà. So wọ́n wá yá lówó tán, oṣù parí, ẹni tó lówó ló bá wá béèrè òun pé alpha, àdéhùn tá a ní ń kọ́, alpha, kí ló ṣẹlẹ̀? Lẹ́ni yẹn bá ń ṣe àwọn pé ah, pé mi ò tí ì ní nà ṣe èmi ni mo ní máa fún ẹ, máa lọ kí nìkan. Ẹni yẹn tún wait ọjọ́ kan lọ, ọjọ́ méje lọ, kò fún ẹni wá wá, ó wá ń ṣíra pé ah, rárá, màá gbé tí n bá gbọ́ mi ò lè kúrò báyìí sí mo lè rí báyìí sílẹ̀ sẹ́, máa gbọ́, máa gbá owó mi. So wọ́n ṣàfàfàfà, ẹni wá wọnú ilé wa lọ kówó yẹn jáde, ó wá dà sí lójú, wọ́n ṣàwá jà. So àwọn méjì wọ́n lè jẹ́ ọ̀rẹ́ mi. I'm telling you a very real story. And so right now, two of them are my friends. Wọ́n ṣe mí o, èmi sì mo wá gbọ́ nǹkan tó ṣẹlẹ̀. Mo wá lọ bá ẹni tí wọ́n yá lówó, mo wá sọ fún afa pé kí ló ṣẹlẹ̀ ní ẹni báyìí lòun yá lọ kí nìkan kí nìkan. Ó ní pé ó yá òun lọ́wọ́ pé so ó wá pé owó yẹn gan pé òun ṣe ń expect àwọn owó míì, pé lóòótọ́ pé time yẹn kọjá, pé but kò bá òun sọ̀rọ̀ in the right way, understand? Pé so lòun bá ṣèǹjì ẹ̀ fún pé òun jù lọ́jọ́ rí, wọ́n fi ọdún kan jù sùn yẹn, wá ń sọ kọ́tọ̀kọ́tọ̀, làwọn bá jà, lòun bá dà ó sí lára, bá sọ pé no, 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 no. Èmi tí a ti advice pé ẹ má ṣe nǹkan báyìí, understand? Like in the first place, it's not easy for anybody to even give you money or so whatever. Mo ń tọ́ láti sọ̀rọ̀ yẹn ló bá tíjẹ fún èmi náà pé kí ni mo ń sọ, pé òun sọ pé èèyàn kan disrespect mi, ẹni tó tó òun bí kí wọ́n sọ pé kí wọ́n ló bá change fún èmi náà pé mo pick side. Mo ní kí rárá, lọ́rọ̀ tó wà nílẹ̀ yìí, you are wrong, torí tẹ́ ẹ bá ṣe nǹkan tẹ́ ẹ ṣe, reaction tó wà yẹn kò ní wà fún ọjọ́ mi ni. So lẹ́ni ẹ̀ náà bá bẹ̀rẹ̀ sí ní báyìí mi náà jà. What do you expect me to do? Èmi náà má bínú sí ni. Do you understand? Ṣé o ń gbọ́ mi?
Yes.
So now, èmi ní Ways tí mo máa ń lò láti solve problems, bí ẹ̀yin ṣe ń solve problems kọ́ lèmi ṣe máa ń solve problems. When problem happens láàrin ẹni méjì, bóyá mo fẹ́ràn àwọn méjì, the first thing tí màá ṣe, màá study nǹkan tó ṣẹlẹ̀ yẹn, màá wo nǹkan tó mú Táyé react, nǹkan tó mú Kẹ́hìndé náà react. Tí n bá wo gbogbo méjì tán, then màá start láti ibi tó yẹ kí mo feel pé bóyá ẹnìyẹn jẹ̀bi, màá bá ẹnìyẹn sọ̀rọ̀. Tí n bá ibi tí mo ti ń bá ẹnìyẹn sọ̀rọ̀ ni màá ti mọ ibi tí ọ̀rọ̀ wà. So once I know where the whole stuff is, tí ẹlẹ́bi bá ti mọra ẹlẹ́bi, ọ̀rọ̀ mọra ẹlẹ́bi, ọ̀rọ̀ you feel. So màá try to make peace from that angle. Kẹ́ni yẹn náà kó mọ̀ pé yes, there was a misunderstanding. So tẹ́ni yẹn bá ti accept, then láti bẹ̀, then peace máa wá wá. Torí ẹni yẹn ò ní further, kò ní jà síwájú, kò ní further ìjà yẹn. You understand? Then tí ìyẹn bá ti lọ tán, then ẹnì kejì náà máa wá approach ẹ̀ pé okay, ẹni yẹn ti realize mistake yẹn o. Torí o lè wà lórí right ẹ̀ kó máa cheat yẹn, kó má bínú. Everybody máa bínú ni. So máa lọ bá pé má bínú, wọ́n ti rí nǹkan tó ń ṣe, okay, make peace. So now it is now up to this person now kó wọn náà wọ́n sọ pé okay o, bóyá mo overreact o, mo ní everybody má bínú o pé, but honestly speaking, I was so mad and I was so angry. So ní gbogbo ọ̀rọ̀ yẹn, nǹkan tí mo rí bẹ́ẹ̀ nìyẹn. Yomi Fabiyi was 100% correct on the things that he was saying. You understand, about how Spending was arrested, all these things. So wọ́n yí ọ̀rọ̀ yẹn mọ́ lọ́wọ́, wọ́n wá try láti manipulate pé àwọn èèyàn kan ló gbà. In fact, wọ́n tún fi ń bú pé wọ́n ní ó kò fẹ́ fún glory fún ẹni tó yẹ kó fún ní glory. You know how painful that is? When you dey outside there, kó wà lójò, kó wà lórun, kó máa ṣiṣẹ́, kó wà ní pé o ò fẹ́ fún èèyàn kan ní glory. Ta ni àwọn tí ò rí lórí nǹkan tó ṣe, you feel pain. So nǹkan tó jẹ́ kí Yomi bínú nìyẹn pé, "Ah ah, who are these people?" Okay, so at the end of the day, ìgbà tí mo investigate, tí mo ṣe everything, tí mo come to the understanding pé wá, the reason why Spending is arrested is because of Yomi Fabiyi petition. N bá jáde wá pé rather public, you are wrong. Please, Yomi Fabiyi is 100% correct, and you keep pointing fingers and saying Yomi is lying. You are provoking him. He will react. Okay, he will react. So and from that angle, mo bá àwọn tó jẹ̀bi, mo dẹ̀ bá wọn wí, come, you don't have to go this way. And also mo dẹ̀ make public apology to Yomi Fabiyi on behalf of every other persons. And wọ́n dẹ̀ ní Yomi Fabiyi náà ti response, ó ti rí gbogbo nǹkan tí everybody ṣe, ó dẹ̀ ti ṣe video náà, ti respond to everybody. So I think that is beautiful enough. Do you understand?
Yeah.
That's beautiful enough. But again, àwọn èèyàn kan wà tó yẹ pé they are never pleased. No matter what you do, they are never pleased. So and that's where olúkálùkù gbọ́dọ̀ máa ṣọ́ra ẹ̀. Torí èmi tí mo wà ń sìn wọ́n wá, they are not okay with whatever I'm doing. They are not pleased with what I'm doing. So wọ́n ṣọ́ mi, èmi náà mo ń ṣọ́ wọn, mo dẹ̀ ń ṣọ́ra mi. So you get? So everybody, you have to be careful because they are enemies, they are vultures, they are scavengers around all the corners and saboteurs and different sort of them around the corners. And they are looking for any tiny means to penetrate. Ládùúgbò everything tí Yomi Fabiyi ti ṣe, imagine ẹ wo bọ́n ṣe fẹ́ pay ẹ̀. It's very wrong. Àfibi sórí lọ́pọ̀lọpọ̀ bẹ́ẹ̀ yẹn. So that's why I have to speak out. And I'm glad that the reception was good and a lot of people received it. And we are fine.
Thank you.
Yes. Any other question?
Ask you, can I ask you, can I? Okay, you go this, do you still have a question?
No. If I have another one, I will ask.
Okay, Papa, I want to ask you, this guy that came here now, that was ranting jargon, I want you, This guy that came here that was ranting, this, I don't want to call his name, I don't want to call him.
Is it?
You know the guy that was co-hosting with you?
Okay, yes.
Yeah. In their camp now, what do you think they are? Just I want you to predict them. Like, what do you think they are going? Their next step? What are they planning?
Honestly speaking, right? They are dismantled. They have nothing. That's why they are invested on Yomi Fabiyi. Yomi Fabiyi is their last hope. Let me not lie to you. They don't just want to accept. Yeah, they are so stubborn. There's a way you will like somebody, right? And the person is not giving you attention, you just start hating the person. That's what is happening to them. In their hearts, like what Yomi Fabiyi is doing.
So do you think they want
But they don't, pride cannot let them Submit to confess.com. You know, bro, our lẹ́yìn 100%. So that's it.
So they want What do you think? Do you think they want Yomi Fabiyi to dance to their own tune or come to them and they want to work with him, or I don't understand what is their jealousy about them, about him?
No, no, no. I mean, like they understand what he's doing, and they love the fact that he's picked up people.
Yeah, Okay, that is
They love it. Okay. None of them, they don't love spending. They don't love Damola. It's just like Yomi Fabiyi tried to pick Wunmi today. Okay. They will love it, but they will still drag him. They just want to like useless him, make him irrelevant. They want to be relevant at all time, either them or nobody.
Aha, relevant. Yeah.
They are looking for relevance, not for any other thing. One come in. You just want to be relevant. See your that the way they sit down, they go like that.
I just look at him, just look the guy. The guy not be person again.
Yeah, so Yomi Fabiyi is doing very well now, right now.
More from
He's doing very well. And then let's see what can materialize. Like I said, Baba Mohbad has destroyed J4M. There are only slim chances left. Slim chances. Okay. Yomi Fabiyi did not get all the support. He didn't get all the things necessary. Right? But it's only two corner.
Exactly.
It's only two way. He's fighting, he's doing so well.
Okay, hey, I have a question for you.
And we see.
I have a question for you. As somebody said I should ask you that question. Let me ask you now. I know you will know the person. Yeah, that person will hear quarterly. He said I should ask you. He doesn't want to ask you. If he gives you 10 million, he gives you 10 million, that 10 million naira to you, who would you give that money to?
If you say I should give the person or I should support the person, I would like you to use the word give or support the person.
You should give, no, You, this is like support. So yeah, support the person with 10 million naira.
If you say I should support anybody with 10 million, and I have 10 million right now, there are two people that have something that can be supported. One is VDM and two is Yomi Fabiyi. So VDM is not ready. Yomi is ready. I will support Yomi with my 10 million, but I will not give my 10 million. Give means I just give and forget. Support means I am working with him.
Give her for support, yeah.
I am working with him.
Exactly.
I don't just, when I pay somewhere, just like Baba Mohbad own, when I paid my $20 to that GoFundMe, I paid because I want to support, I want to be part of it. I want to always ask update. I want to guide so that we don't lose. I don't just give. Give means you just pay and forget. That's why they were cursing us. They were saying that it is discretionary funding that we just put in and forget. I said no. I said for me it's support. Support means once I put money there, I will keep using my mouth, to follow up, to follow up, to see that.
You don't come, you don't come, you don't come.
He did not ask the question properly.
I mean,
He did not ask the question properly. So let me ask the question properly. Now, if you have 20 million, that's your last savings, right?
All right. Mm.
Now you want justice so bad, like everybody wants justice. Knowing what you know today round justice for Mohbad, right?
Mm.
And that 20 million, you want to give it out for justice, but they will give you the money back after justice has been served. If justice is not served, you lose the money, you lose your 20 million. But this 20 million, you get it by if justice has been served. Can you gamble it on anybody on justice for Mohbad based on what you know today on justice, the fact that there is no evidence anywhere, that, would you gamble without 20 million, knowing that you might not get it back? So that's the question.
Okay. Getting my money back is dependent on whether we get justice. If we don't get justice, my money goes. Right?
Correct. Yes.
Yes. Based on what I know now, and I know I have 20 million at hand, and they tell me to give somebody, why don't they say I invest it in just for Mohbad from my own direction, like me using it to fight for Mohbad? That, okay, anyway, you can make that question later. But saying I should put it on somebody, I will use it to support Yomi Fabiyi. Because look at the things I will gain if I support Yomi Fabiyi. Supporting Yomi Fabiyi will make me Reason with him because I don't just pay money. I pay money and I try to join. If you say there's protest, I will come to support in that protest. I will stream it. I will see the success. I will try to fight to see that it succeed. I don't just pay money and run away. Okay? So if I still believe in just the slim chances, right? So if I invest such money, I know one thing I will achieve is that it will be on record that we fought to the last and we had something in our hand and we played. I want to see that we get to the root of the 3 seconds video and make the whole world know that come, it is not the fault of those who are complaining. It is the fault of the institution because here is something that we have and they are refusing to investigate it. And my goal is to convince Nigerians that even when there's evidence, our police will not investigate. And this is what we are experiencing right now. If that can go viral across the whole nation, believe me, that is another big win. Because police, we have to reshuffle themselves. You understand?
Can I ask additional?
I put such money to create more awareness in J4 is a plus. So I will spend it.
Okay, can I ask additional question? Then I will allow.
Hold on before you ask. Hold on now.
Why not?
Hold on before you ask another question.
Can I ask a question?
Now, did you see that me and Paparano were on the same course? Thank you.
Yeah, but let me finish now. Just wait. Just finish. Let me finish. Now, so you will invest the 20 million on the 3 seconds video and not 20 million on phone forensic.
Please listen. 3 seconds video is currently the pathway to get justice. Get that clear. With 3 seconds video, it's showing that we have something at least, and police don't want to investigate. Initially, police are saying that they have investigated everything. That they might even tell they have done forensic. How would you know? They will not come and tell you. They might tell you they have done many things, right? But on this one, tell them at least this one we have 3 seconds, we want the 10 minutes. Ask them, are you sure you are with the 10 minutes? Once they are with that, from there we can start.
I like what you said now. I like what you said now. Now let me counter what you said now. You said the police can tell you that they have done the phone forensic, and police can as well tell you that we have checked that 3 seconds video, that 10 seconds video. We see that there is nothing there. Oh yeah.
Beautiful. If they said they have checked it and there's nothing there, then you subpoena them to court.
So if the phone forensic as well, they've said they've checked and there is nothing there, then you subpoena them to court as well. What applies to one applies to other one.
You can do that as well. You can, not sure, you can do that to present it if you are so sure. But I think there's more assurance on the 3 seconds video if it's investigated.
So if we're giving one option today, Papa,
For the fact that till today they have not see, if you tell me that they have investigated that 3 seconds video, last time Bintilaye, that boy, that small boy, he came to tell us that he has that full video. He said, Mohbad go ask you, Bintilaye, gbogbo nǹkan gbogbo ìbàjẹ́ tẹ́ that's just Mohbad. Ọlọ́run máa bèèrè lọ́wọ́ yín.
Wait, wait.
You know, you don't That bastard, that stupid celeb, that useless boy, that
The fact that you mentioned Binti now. Wait, wait, wait. Let's not go there, Paparano. Wait, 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 wait.
that bastard, that scammer. Celeb come J4M, come the scam people.
Papa, wait, wait, wait. Papa, let's not go that route.
Nothing relevant about that boy. The only thing to man become a scammer when any woman wey dey J4M, tó bá mistaken lọ bọ́ sọ́wọ́ Sẹ̀lẹ̀, bọ̀bọ́ tó ń pè ní Sẹ̀lẹ̀ yẹn, that profile Sẹ̀lẹ̀ SA, that don't mind, don't get close.
Any suru, Papa, let's not go that route. Ah, hey, God.
Not that profile is a scammer in disguise.
Wait, Paparano, wait. You don't
And Paparano
Always calling
divert now.
has tried
Berekete, Sẹ̀lẹ̀.
Paparano, you're
to scam one of
He knows that
diverting.
your people before.
Berekete has failed.
You're digressing.
Ó mọ̀ pé Berekete ti fail.
Paparano, you're digressing.
Golden Seal, Golden Seal.
Wait, wait, wait.
Sẹ̀lẹ̀ scam obìnrin kan, ó ti wá kà, ó ti confess.
Wait now. Ah.
Do you understand? And it was wrong. A lè máa ṣe jẹ́ fún mi kí ẹ máa scam àwọn èèyàn. It's wrong.
Paparano, didn't digress now. Let's ah.
Mo kàn fi sọ̀rọ̀. Okay? So kọ́ máa scam àwọn èèyàn. Tó bá ti ń ṣe tá a bá sọ̀rọ̀ sí, wọ́n máa pọ̀ sí ni. Ẹ ká tó àṣì gbogbo wọn. Ká tó àṣì gbogbo wọn. He is a very useless human being. That's why every time, Berekete, Berekete. Tó bá rí mi tí mo ń down, tí mo ń block wọn, tí mo ń kick, they just know that I kick them away because they have nothing to offer. Wọ́n wá bọ́n ṣe máa confuse àwọn èèyàn, wọ́n máa lọ inbox wọn, á máa scam wọn. That's what they are good at doing. And any little chance we have, we have to expose them.
Paparano, o ti ń lé wa lọ sí Paparano.
So guys, be máa lọ, máa lọ tó bá fẹ́, máa lọ tó bá fẹ́ sọ̀rọ̀, please.
Ní sùúrù now. Ah, okay, máa padà wá. All right, all right.
The sniper, why they do like this?
Padà wá.
Like they don't know Papa. Why they do like this now? Today they don't know Paparano.
Kó máa lọ, kó máa lọ fílẹ̀, kó máa lọ.
Now what for now for?
Ara wọn ni kó máa lọ, kó máa gbọmọ lẹ́yìn. It doesn't concern me. Okay.
So that bastard they call Sele is a very useless human being. Okay? Anytime their name comes to my head, I will protect public health. Don't ever get close to that useless bastard. Ọmọ tó ń pè ní Sele is a very useless human being. Adú gbogbo ìbàjẹ́ tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ṣe sínú case yìí, olórí burúkú yẹn á máa lana máa ṣépè. Sẹ̀lẹ̀ tó ẹ pé tí ò lè ṣó ojú ẹ, olórí burúkú ọmọ àsè, kò ní dá fún ìṣẹ̀dá ẹ̀ níbikíbi tó bá wà. It's a very useless child. You know what they say? Ta ló gbé bàbá kúrò lọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀? Ṣé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ tẹ́ ẹ ṣe dem kidnap bàbá Mohbad ni? Hmm? Ṣé ìtẹ́lọ̀ náà? Dem wake up lẹ́ǹtì náà, ah, bàbá àwọn tó kidnap bàbá lẹ́ǹtì orí kò rí nǹkan míì ṣe o, kò rí nǹkan míì ṣe. Kidnap bàbá, kidnap bàbá lẹ́ǹtì. Na the kidnap wey dem kidnap bàbá na him no give am justice abi? Ṣé bàbá tell you say dem kidnap am? And in fact, that same day tí wọ́n ní pé wọ́n kidnap bàbá, Lẹ́ǹtì bá bàbá sọ̀rọ̀. This Lẹ́ǹtì bàbá, Lẹ́ǹtì spoke to Aloba that day. Ènìyàn ẹ bẹ̀rù ènìyàn. Na God catch them. Ibi tí bàbá ti sùn sórí bed, Lẹ́ǹtì bá bàbá sọ̀rọ̀. The same Lẹ́ǹtì tó wá ń pretend. The same Lẹ́ǹtì tó wá ń pretend. Bàbá that bàbá o, okay, wọ́n ní wọ́n kidnap yín, ẹ ò ṣe bèrè. That's why I said that they are trying to rewrite Mohbad story and trying to make it their past and weaponize it. Ibi tí ọ̀rọ̀ wà, wọn ò ní sọ̀rọ̀ síbẹ̀. Àwọn ọmọkọ́mọ wọn, àwọn wèrè játijàti. They are here to scam people.
Papariano, is he a nice
When you hear Bukky Jesse saying that Wahab Shitu don't let, he has given the DNA to these useless children. Critical. She was right. Bukky knew that they have brought another silent lawyer by Bobo Gonwa. They have chased everybody away and brought in Wumi lawyer. That's why Shansi to left. Wọ́n ti ní ẹlòmíì tó ń ṣe l'underground, olórí burúkú ni wọ́n. Owó ni wọ́n wá. Wọ́n máa tó kí nìyẹn. You see, whenever public is not carried along, fear. Bukky Jesse know what she was talking about. Ó ti rí gbogbo nǹkan lọ́gàá tó fi fọ́n sílẹ̀. Olórí burúkú ní gbogbo wọn. They are after their peanuts.
Papariano?
She saw it. Bukky found the truth at the end of the day. And thank God for her life. Tí Bukky bá kún sí, ó máa wà láàrin hellfire àti heaven. Torí heaven ti sure. But let me say, ẹsẹ̀ kan heaven, ẹsẹ̀ kan hellfire. Iná á máa jó lábẹ́. A máa fẹ́ àbẹ̀bẹ̀ lápá kan, a máa dáná sí apá kan. Can you imagine? That is what they don't want to tell you. Nǹkan tí wọ́n fẹ́ sọ fún ẹ nìyẹn. Àwọn critical thinker ló handle DNA. Wọ́n ti gbé lọ́ọ̀yà tí wọ́n wọlé. Wọ́n wọlé. Àwọn olórí burúkú, àwọn aṣebi, wọ́n dẹ̀ máa wà láàrin ara wọn. Wọ́n á máa Yomi nìkan ni wọ́n á máa bú. Thank God Yomi is not even close to Aloba. Thank God Yomi ti fara mọ́ 3 seconds video ẹ̀. From there lòun ja olóhùn ja justice títí ẹ̀. Àwọn oníjẹkújẹ, àwọn aláyé bàjẹ́, wọ́n ti bá gbogbo everything jẹ́ tán. They don't spoil no everything. Kò sí update, kò sí nǹkan. Bàbá gan lè jáde mọ́. Shame. Ìtìjú ni ò jẹ́ kí Alọ́ba jáde mọ́. Tí Alọ́ba bá ń ṣeré, ṣebí ara máa ya ni. Ara máa ya chẹ́kẹ́m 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 ni. Ara máa ya ni. Òun kan mọ̀, ó mọ̀ náà. Kò ní da. Ẹ bá mi block olórí burúkú Titus yẹn. Ẹ block wèrè yẹn, ọmọ ẹrú yẹn. Kò ní da fún bàbá tó bí ẹ lọ́mọ. Ọmọ ẹrú tí wọ́n ti jẹ́ dó ìdí, wọ́n ti ba ayé ẹ jẹ́. Olórí burúkú, olè jàgùdà fìrìgbàgbà, kò ní da fún ìṣẹ̀dá ẹ. Olè játijàti. Ẹ wo bóyá rí náà ẹja Titus. Shame no catch you at your age. Wọ́n lórí ẹ̀, wọ́n gbá ẹ sí left, wọ́n gbá ẹ sí right. At the end of the day now, kí ló máa, what will you be proud of? Yomi tó tún gbẹ́sẹ̀, tó tún move positively. Ẹ mú Yomi, ẹ mú òkú, kò ní da fún yín, àwọn òkú, àwọn tó ti kú sínú ayé. Hmm? Gbogbo yín tẹ́ ti kú sínú ayé, ẹ ti kú, ẹ ti kú, ẹ ti pàdánù sínú ayé. Very useless gay.
A foolish mafia. I told them 2, 3 years, 2 years, 2, 3 years, 2 years. As a criminal, ó lè jàgùdà fìdí gbàgbà ní Alọ́ba. Alọ́ba Olúwa bá mi wo bàbá Mohbad, ó lè olórí burúkú ni. Ẹni ṣeré ibú tó bàbá Mohbad láyé òsì. Olórí burúkú ni. Àṣírí ẹ̀dẹ̀ sì máa tú. Bí Ọlọ́run ṣe tú àṣírí Ishtok. Bí òun àti Tóyìn Pépérépè, bí wọ́n ṣe ń jí owó, bí wọ́n ṣe ń gba owó lọ́wọ́ àwọn èèyàn. Ṣé ẹ rí kí Tóyìn Pépérépè kó tó wá gba owó ni? Gbogbo àwọn owó tó ti jí, Ọlọ́run bá tú àṣírí gbogbo wọn pátápátá. Today they are all hiding. Tó bá gbọ́ Yomi, Yomi nìkan ni wọ́n fẹ́ fi máa ṣe excuse. Gbogbo failure wọn, ọ̀rọ̀ Yomi ni wọ́n fẹ́ fi ṣe excuse. Ọlọ́run lè nígbà fún un.
Papariano, Yomi ló fẹ́ fi ṣe excuse lò.
Ọlọ́run nígbà fún un. You say what? You say what?
Do your thing. Do your thing, Papariano. I can wait.
As long as tí mo wà nínú justice yìí, mo lè filẹ̀ fún yín. Ẹ máa bá everything jẹ́ ni. But èmi máa put everything straight and right every day. Any day tí n bá wá sí life, ó máa ń bà wọ́n lọ́kàn jẹ́ ni. Ìgbà tí àwọn kan ń gbé tó ń gbé Barrister Michael jáde, kí ni mo sọ? Mo ní pé èmi ò mo máa support yín o, but ẹ make sure pé ẹ dá wa padà sí burial ground ibi tá a ti ń bọ̀. Burial ground tí Alọ́ba gbé wá síbi tá a ti ń bọ̀, tó ti ń ba gbogbo àwọn èèyàn jẹ́, ẹ má gbé ọ lọ síbẹ̀ o. Simple clause ní ọ́fíìsì. Mo bá sọ fún wọn pé tọkàn wọn bá mọ́ wọn ní sá. Tó bá tẹ bá gbọ́ lọ́la pé Barrister Michael sá, ó lóun ò ṣe wọn, kẹ́ ẹ mọ̀ pé àṣírí wọn ti tú ló fà á. Ti pariwo sí wọn lórí àti tú àṣírí wọn. Nǹkan tó fẹ́ wá ṣe wọn ò rí ṣe. Ojú ti là. You cannot compare a woman that has married first husband, break up, second husband, third husband. If the woman is married the fourth husband, e go wise now, ojú máa là now. Ah, ẹ̀yin tẹ́ jẹ́ obìnrin, bear me witness now. You marry first husband, at least no nothing. Second, third, fourth, want to play the same game. Oh, ẹ ní láhùn ni, ẹ má láhùn náà. So tí Barrister Michael bá sá Smart Leo, tẹ́ ẹ bá sá, ẹ máa ṣe world conference o. Ẹ tí ì ṣe kankan. Ẹni pé kó lórí ẹbí, ẹ lọ ń gbé bó ṣeré, ẹ lọ ń gbé Màmú Olúkáyọ̀dé, kó ẹ wá máa lò wọ́n torí pé wọ́n ti wà emotional. Bí wọ́n ṣe lo àwọn kan fi lo àwọn vengeance, bí wọ́n ṣe lo Country Queen kan nìyẹn, tí Country Queen wá ń kígbe, "Ah, èrí, ah!" Kò sí ariwo tí ṣé bó ṣeré gan léwu, wọ́n máa tán pé ní bó ṣe. If you know how painful it was to me that day, mo gbé àwọn èèyàn wọn ṣe kí n lọ́pọlọ báyìí náà. Now you guys stop me from dragging that. I would have dragged the hell out of that woman. You guys stopped me. See as great as Yomi probably is to that Olori Ebi platform. Everything they want to do, they were supposed to be telling Yomi. I think they are even wise. Let me not come for them there. Tell me who is more present in Nigeria. Ṣé ọ́ máa gbé dòdò fún ní ice cream ẹ̀ ní ẹ̀ mọ̀ ìyàtọ̀ láàrin dòdò àti ice cream? Ẹ̀ mọ̀ ni. All those people that you are seeing, one were abroad, your miss in Nigeria here. Whether morning, night, rain, shine is there. If you don't support, don't support. But they won't be kẹ́ máa parọ́, kẹ́ máa kájú àwọn èèyàn mọ́ra. Yomi ask for lawyer. Wọ́n ní pé Yomi ò tó gba lawyer, pé kọ́ máa gba lawyer fún. Ẹ̀hẹ́n, ìgbà ọ̀lẹ́ wá change. Ìgbà ọ̀lẹ́ wá change, ẹ wá lọ ń gba lawyer fáwọn èèyàn. Àbí kí ló fa wèrè? Ẹ wá má fi nù mí, mo tí mo ṣe o. Nonsense.
Papariano.
Do you understand? This is a shenanigans. This is their plan. A ò ní gbà. As you see, bí a ṣe wà 477 yìí, àwọn tó wà ń báyìí, wọn ò fẹ́ràn mi o. Ẹ má sọ pé bí bàbá yẹn náà pé wọ́n fẹ́ràn ẹ. Àwọn views, èmi ò olóòótọ́ kì í ní views. Ẹ̀yin views tẹ̀ wá ń báyìí, kẹ́ ẹ ṣọ́ra yín. Ẹ yẹ kó rí yín kó pé olóòótọ́ kì í ní views púpọ̀. Ṣé gbọ́n mi? A kì í ní many views. Kí ni mo sọ? A kì í ní many views. Kẹ́ya pera yín, kẹ́ya mo bẹ́ẹ̀ jẹ́ ṣe máa padà lọ síbi tẹ́ ẹ ti ń bọ̀. A wà àti pé kò tẹ̀ sáyè mọ́. Eléyìí tá tí views ń lọ sókè yìí, àfẹ́ kó máa lọ sókè. Tó bá ti ń lọ sókè bí ké bóyá wọn máa àfẹ́ kó máa lọ sókè. A ti mọ 100, 200 ni wá extra tó wà lórí lókè yìí. Ọlọ́gbọ́n ọ̀run ò bá mi ṣèdájọ́ wọn torí kì í ṣojú lásán. Àwọn people yìí tí mo ń wò yìí, àwọn eléyìí 482,
Papariano, àwọn ara wọn wà ń bẹ̀. Jẹ́ kí n sọ, I'm sorry if you want me to enter now. Let me
Bá mi sọ díẹ̀ ń bẹ̀, mò ń bọ̀ kí n lọ gbé ice
gbẹnu dákẹ́, jẹ́ sọ díẹ̀ kí n gbẹnu dákẹ́. All of you saw York Daddy when he came to Papariano today. And you would see, me, I'm a big psychologist. It is my work, is what I do. I'm a psych, me, ní sọ̀kan tí mo ṣe. But when I look at people, I know what people are read. I read people. Do you get me? You can see him panting, panning up and down. This is what is in his mind. Two things. First off, Papariano big for him. When you want to go and face someone who will interview you for job, that is how you would have that kind of anxiety. Or when you have something hidden, cynical, and they confront you with the truth, wàá bẹ̀rẹ̀ sí fidget ni. And that is what happened with him today. Kò lè control ẹ̀. Human being ni now. Kò lè control ẹ̀ now. And at the end of the day, the last straw to break camel back, tó jẹ́ kí n understand pé yes, this my intuition is true, is when he opened his mouth to ask questions. And the only question you could ask Papariano ni pé, irun orí ẹ̀, what do you do before? As in, I was expecting him to say, this, I am your daddy and you have been maligning my name for a long time. Now we are talking face to face now. Why do you think I am this? Why do you think I am that? And now I will explain. But he rather went through, man, I was expecting you to cover up yourself, like, àwọn ṣó ẹ̀kan tí ẹ máa ń fi àwa kan pé rádaràda lórí app yìí. Àbí nítorí pé ẹ ní option láti súnmọ́ bàbá, wọ́n á elevate yín. Bàbá tẹ ní ẹ, if you come for bàbá, ìyẹn ló jẹ́ kẹ ní dexterity lórí Just for Mohbad. Ta ni yín náà? Àwọn tó jẹ́ wípé even if you see them, they can't when you table good, I mean, logical things before them, they can't thrive. Ẹ wá di irúnmọlẹ̀ sí the Just for Mohbad just because some people feel so, just because you associate yourself with evil. Papariano was asking you, your daddy, ó béèrè lọ́wọ́ ẹ̀ wípé, why are you following a criminal? I was expecting you to say, who do you, of course you asked that question pé, who do you call a criminal? Ó dẹ̀ explain pé bàbá tẹ̀ ń ṣe kíní kan kíní kan. You couldn't explain. You went on to ask him what job is he doing so that you can say, sori bẹ́ẹ̀ yẹn ṣe I am, èmi wà lóyìnbó, mò ń fọpa, mò ń yọ pampers ní àwọn èèyàn. I get £12 per hour. Lórí pé mo dáa jù ẹ lọ. Is that what you want to prove out of that your conversation with him? You are a failure, man. A big failure, man. Màá gbẹ̀mí dákẹ́ mi báyìí. Well, I can still go on because my your daddy lẹ́ni yìí ó jẹ́ kí n understand wípé bàbá associate rẹ̀ pẹ̀lú àwọn tó jẹ́ like-minded, tó máa gbọ́rọ̀ sí lẹ́nu, tó dẹ̀ máa fi nù wọ́n, tó dẹ̀ máa fún ní way out pẹ̀lú nǹkan tó fún. I am sure pé ó ti bí bàbá ti explain kíní fún àwọn láti ilẹ̀ ni pé mi ò nǹkan báyìí mo wá o, mi ì lọ báyìí o, mi ì lọ báyìí o, mo kàn fẹ́ kàn gbà yín kẹ̀lé máa bá mi help narrative yẹn ní public ni o. Because the way you presented yourself today, if I have you on a high pedestal before, you jábọ́, o tún wọnú ilẹ̀ lọ, o jábọ́, o jábọ́, o tún wọnú ilẹ̀ lọ. So you can't be redeemed. I was expecting you to come out, kẹ́ wá defend pé ah, nǹkan báyìí là ń ṣe ń gbà yẹn, we critical thinkers o, this is what we've been able to do, this is how we try to salvage the situation, this, but you went personal, as in personal. That is not how a grown intelligent man should behave. Rárá. I was even thinking that pé bóyá maybe it's because you've not been in executive environment, you've not been in a professional environment where people conduct themselves properly, where people sit properly and they know they don't shake their legs and all. I don't know how you passed visa, how you passed with the visa officer with that kind of attitude you displayed on TikTok today. Fidgeting, going up and down, shaking your body like someone who doesn't know what he's doing. Doesn't know what he's doing.
Shaking, you are shaking. Ẹ ti gbé Papariano bí Ọlọ́run yín. Ọlọ́run yìí dẹ̀ ni, because yóò ti try fún yín tó ó ti try àti redeem yín, ẹ̀ kàn fẹ́ ẹ̀ kàn wá irredeemable náà ni. You guys are irredeemable. Yeah, Papariano sọ lóòótọ́ kì í ní views now. Views yìí ti pọ̀ jù ó two views mo ní lánàá láti mo lọ live, but it's all good. Mo mind ṣé mi bá ti sòótọ́ mi bójú òótọ́ yẹn ló máa pa mí, let it kill me straight up. Ṣùgbọ́n ẹ̀yin onírọ́ burúkú yìí, a máa detect irọ́ yín one after the other. Ìwọ tiẹ̀ ti ìwọ yọ̀gàdì, o ti kúrò nínú àwọn tí mo máa ń fi sí high high standard tẹ́lẹ̀. O ti jábọ́, o ti wà ní level àwọn Comfy, because Comfy ẹ̀ náà, mi expect pé kóun náà dé sírú platform wa yìí kó sọ̀rọ̀ lọ́pọlọ. Mi expect ẹ̀. Ìwọ gangan gangan, wọ́n á expect pé bíyà làkàì díẹ̀ máa jáde náà ọ̀rọ̀ tẹ bá bá Papariano sọ, ẹjọ́ a máa tàkùrọ̀sọ, àwa máa rí nǹkan mú jáde ń bẹ̀ pé òkè àwọn pípọ̀ iná nǹkan báyìí. Ṣùgbọ́n ìṣe ló fọ́ ogbó yín jẹ, ó fọ́ ogbó yín jẹ. You come to your enemy's camp, you can't even prove yourself. You are wá rẹ́rìn like a dumb fool, man. Àwọn ó dùn mí o, ó dùn mí o, ó dùn mí. Táwọn ká máa bọ́ gbọ́n táwọn bẹ́gàn bẹ́ẹ̀, ó máa ń jóyàn lára gan. Ẹ̀gàn lélẹ́yìí àgọ̀. Mo dẹ̀ expect pé bàbá Mohbad máa ṣe jù bẹ́ẹ̀ yẹn lọ. Ó máa rí àwọn ládùúrà àwọn intellectuals tó wà nínú kinní yìí, àwọn bíi tiyín ló wá kó jọ. Àwọn mi fẹ́ pè yín riffraff, but all the same, you are no more than a riffraff now. Imagine, oh, you want to talk something that àwọn èèyàn ti wà nínú ẹ̀ for more than 2 years tó ń dùn wọ́n. You are laughing, you are forgetting, you are getting up and panning like labubu. Tai tai. Mo wá blame ara mi at times. Máa wà ní àwùjọ àwọn èèyàn kan, mo máa wò pé iṣẹ́ mi mo rẹ̀ báwo mo ṣe bára mi bí báyìí, but all the same, the love you have for that kind of guy, ẹ máa wò pé, well, kọ́mọ iṣẹ́ àrí justice, kọ́mọ iṣẹ́ àrí justice. Ẹ̀yin yìí kò sáyẹn tẹ́ ẹ ń ṣe àwọn téèyàn lè bá tò ṣé justice ó máa lọ sí yìí. You jog daddy, wàá sọ fún mi pé contractor ni ẹ, engineer ni ẹ, máa gbéṣẹ́ fún ẹ, máa gbéṣẹ́ fún ẹ torí ó pé.
Fara ìjọ jẹ́ sáré sọ nǹkan kan kí n lè bọ́lẹ̀, mo fẹ́ bọ́ sọ́nà bíṣẹ́. Mo kí gbogbo yín, má bínú jọ. I just want to say something. Ma, don't put too much pressure, don't pressurize yourself on top of this guy that you're talking about. Because to me, it's nothing. Initially I thought he has something in his brain, but I can see that.
Kò ní kankan àní kìsọ̀ àyà, kò ní kankan yẹ kẹ́ rí yẹn lé nínú ẹ̀, kò sí kankan lọ́pọlọ ẹ̀.
I just want to say something. Initially, when we started, I thought he's a nice guy, he's a good guy. Even with my paddy, Andy, I was trying to blame Andy for him that period. But later, until when he did it, he pinched me that I know that this guy did not have nothing. And I went around to go and see the kind of person he is. And now, I kept quiet to know that this is not the kind of person you can be dragging with, because to me, your daddy, Alagbeni is Alagbe. You know all these people that they are doing Alagbeni Ekiti. That's what he is. He has people that he used to follow, ranting to sing. What do you expect that kind of a person? And that we are asking that you are wondering how he passed a visa exam. It's not the one now. It came through the wife now. It's the wife that brought him, the wife that got a student visa.
Bẹ́ẹ̀ máa ṣe dáadáa.
Eh? Now
Dependent, òun ni dependent.
they now have to, yes, they now happen to go to UK. You now think that is somebody. Who is York Daddy? Who is he? You can come for me, oh. Eti, you were there before, but that doesn't mean anything. I don't care. You know that we continue to stand on the truth. You people, you have exposed. I was passing by yesterday. I happened to stop by at what's this guy name? This Edo guy, Apapa. I was like seeing them the Comfy saying, "Ah, don't mind Papariano. He know that Olori Ebi is stupid, doesn't have sense. It's just in his style to side Olori Ebi." And I can see the pain in them that it's a lie. They know that they have already failed. They fall, they fail. They cannot move forward. Now all they want to do, they want to start passing the blame that so that people will be supporting them to fight Yomi. And that is a lie. We stand gidigba. We are on the truth. We never, like Paparano said, we know ourselves. Oh. We know ourselves. We don't have form for you people. Go and continue to abuse science students. You have abused us. You know, kò tún kankan lára wa. We know ourselves. We don't need you. We stand for the truth and will continue to search and to continue to trend on the truth for this justice. That's all I just want to say.
Anyone would blame me for saying this, please blame me now. You see, those that
Bra, before you say anything, I will not blame you for saying it as long as you're talking about pork daddy.
you see, yeah, you see, the fact that your daddy is a dependent, it show it puts more.
Who is your daddy? I don't know who is your daddy. Pork daddy, please.
Okay, if that's what you know him as, I think we are talking about the same person. You see, it gave me more reason to say, yeah, I'm right about my psychoanalysis because those that are dependent, they don't face the visa officers. Oh. They don't even need to present their documents or anything. So definitely, the person that òun depend lé lórí yẹn is better than him. Ẹni yẹn ọgbọ́n ni ó gbé dání o, ẹni yẹn ọgbọ́n ló gbé òun dúró sílùú yìí o. So ẹ kí lẹ expect ẹni tí ò tí ì ṣe pé bí ó ní pressure kan lórí, kò sí kankan. Most times gan, tóbìnrin yẹn bá lọ bí iṣẹ́, ó lè ní kó jókòó sílé kó máa wọ ọmọ, because although òun ló yẹ kóun ṣiṣẹ́ jù, because but at the end of the day, mi rò pé ó ń ṣiṣẹ́ gan. Ẹni tó jókòó sí ìdíjọ́ sọ̀n bad tó dẹ̀ jẹ́ dependent tó yẹ kó ti sáré bọ́sítà kó ti lọ wáwó wálé fáwọn èèyàn. Ìwọ tó jẹ́ dependent, o ò ṣiṣẹ́, o ò ṣe kankan, àjókòó rẹpẹtẹ, wàá máa ṣe àdáadáa kiri online. It's crazy pé àwọn eléyìí ni bàbá yẹn kó rọra. Oh, it's crazy, it's crazy, because mo expect pé Olúyọ Daddy kó tiẹ̀ dé Nàìjíríà kó sọ pé, "Bàbá, let's go to Channels Television. I want to talk at Channels Television and I want you to be beside me while I explain my mind as the head or as a member of Critical Thinkers I are supporting you." But no, ẹ máa la ẹ máa nǹkan tẹ́ ẹ mọ̀ ṣe ojú kẹ́ máa bú àwọn èèyàn tó ń wá justice yẹn online. So I wonder what they employed you for. I think you were employed to gaslight and abuse people not to face that man. And the likes of you, Comfy, and every other person, that is what you are employed for. Because tó bá jẹ́ torí ọpọlọ ni bàbá yẹn ṣe gbé yín kalẹ̀, ó fi ìwà ọpọlọ hàn lórí platform ilé nìyà, ó fi ìwà yín tó lọ́pọlọ hàn náà. No, normal, normal. Let us just be factual. Pé èmi factual. Pé èmi it now. Màá sọ pé èmi mo ní rádàdà yẹn, ẹ má bínú o, mo ti ṣe náà nìyẹn o. Ṣùgbọ́n títí yín yìí, ó kọjá level comprehension wípé someone like you who have every ample opportunity to make us disbelieve Papariano, to make us make a sense that, ah, àwa gan la gọ̀ tá à ń tẹ̀lé Papariano yìí, ó wá fún wa ní every reason láti tún tẹ̀lé. Are you stupid? Ó fẹ́ bọ́ rẹ, ó fẹ́ bọ́ ọ̀tá ẹja, òun náìsì sọ́tẹ̀, òun rẹ́rìn kẹ̀kẹ̀kẹ̀kẹ̀kẹ̀. Ọmọ ìgbà tí ìṣìyẹn náà ṣe titi ẹ̀, ó bóyá bà mí lọ́kàn jẹ́ ni. Your daddy tún ti bà mí nínú jẹ́ lẹ́ni báyìí, because I'm not happy because àwọn tí wọ́n delay wa for more than 2 years tá a rí justice. Ṣé ẹ believe pé 2 years is just normal days torí pé a kàn á fàjà à ń ṣeré bíbá yìí lẹ́fi rí pé if you know what you should have been doing during the time you are online, you will know that you are losing a lot into this course. You will know. Calculate how many minutes you've been listening to this now and know what you should have done before now or what you should be doing as of this time. Now you will know what is going on.
Pra, I think he came here because he's not happy. Papariano talked to Olori Ebi yesterday, and Olori Ebi and Yomi have settled, so they are not happy. So they are like, ah, why did these two people have to settle? Why? Why must they settle?
Èèyàn máa lóun ò fẹ́ bínú, òun ò fẹ́ bínú sọ̀rọ̀, òun fẹ́ ṣọ́ ẹnu òun, ṣùgbọ́n whenever I look at when I failed a test ní November 2, Mohbad, Mohbad, Mohbad content, màá máa ronú content tí mo fẹ́ sọ orin Mohbad di content, màá wá, màá gbórin, màá gbórin, màá wá ibì kan tó wà very kìíní bẹ́ẹ̀ nígbà tó yẹ kí n máa kàwé. Ṣe rí pé àwọn èèyàn dáadáa wọ́n wá dé bíbá ilé, wọ́n wá bíbá ilé, wọ́n wá rẹ́rìn kàkàkàkàkà.
Parabingo, don't be disappointed in
Oṣù ẹ̀sẹ̀ kí ni wọ́n máa dùn pẹ̀lú ẹ̀rín, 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 ẹ̀rín idiot tó ń rìn yẹn, ẹ̀rín yẹn gan.
You should know that they were enemy of justice for Mohbad. They don't want the truth to come out. They all knew that Aloba is not seeking for a true justice. All he wants is a retirement money that will keep him moving in life. And they came up to be scamming we the diaspora people.
But because we are wise now, our eyes are all open. No more contribution to this man anymore. Joseph Aloba, you've had enough from us. Àwọn tí wọ́n bá jẹ gbì pẹ̀lú ẹ̀ ní kẹjọ kú gbì. Àwọn tó tẹ̀ sí dúró tọ́nà wọn mother of Joseph Aloba, wọ́n lè máa dá owó. Baba Gunwa was being brought from Wumi's camp to come and destroy Aloba. And they are all being paid. They all are collecting money from that woman. Gbogbo wọn ló ti fowó dí lẹ́nu. Don't be surprised pé Pop Daddy wá ṣiṣẹ́ owó ẹ̀wọ́ ẹ̀ náà. They were paying that Yomi and Olórí Ẹbí could settle their matters. They weren't happy.
Pain. Very pain.
They want to penetrate through that. On Olórí Ẹbí's page yesterday, come and see them coming in, telling Olórí Ẹbí not to agree. And I was there fighting every one of them. That I knew that these are the undercover group that they call themselves.
I know.
The so-called underground group were three, led by one person, which was a female. Èèyàn kan ṣoṣo náà ló create gbogbo group mẹ́tẹ̀ẹ̀ta yẹn. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn, wọn dẹ̀ mọ̀ pé àwọn wà nínú groups yẹn because wọn mọyé àwọn tó kó sí. Ṣùgbọ́n òun nìkan ṣoṣo ló wà ní group mẹ́ẹ̀ta. So gbogbo nǹkan tó ń lọ nínú àwọn group, three groups yẹn, òun ló ń deliver fáwọn tí mú mi tó fi ń ṣiṣẹ́ wọn. How would they love Yomi? Yomi gún wọn ní pin now. They were all feeling the pin and needle under their feet, all over their bodies. Because gbogbo ibi táwọn ń gbé pamọ́, Yomi is fishing it out. They were being exposed. Wọn ò fẹ́ kí Yomi carry on gbogbo àwọn tí wọ́n arrest kiri ni. Torí ẹ̀ náà ṣe tún gbélé ìdíje. We should all think that whenever there's truth coming out, wọ́n máa gbé ìjà wá ni. Tó máa dá gbádá ẹ̀ sáàrin èèyàn. Ìyẹn lè máa sọ̀rọ̀ lé lórí táwọn máa fi máa carry out operation títí wọn. The seller you are talking of, wọn ò ṣẹ̀ṣẹ̀ castigate Yomi lórí page wọn. Tó ń pariwo, "You should go back to Brekete." They were all the same. I am not disappointed in Pork Daddy. I've seen his traces for a very long time. The second day tó ti jáde after tí Arifa was locked up ni mo ti mọrú ìgbésẹ̀ tó fẹ́ gbé. The way he was even reacting on his show that day ni mo ti mọ̀ pé léyìí kì í ṣe yàn. I don't watch him. Mo follow it straight ni. Many of them have unfollowed them. Mi fẹ́ mọ̀ nǹkan tó ń ṣe. They were set of useless people. Kí ló dé? Ẹ bẹ̀rẹ̀ sí ní lọ káàkiri bẹ́ẹ̀ ṣe ń announce ẹ̀ kiri lórí show yín náà lẹ́ ń go into people's boxes. Ẹ sọ pé, "Why are they following Yomi?" Then attack wọn. Oh, what has Yomi done? Èwo lẹ́yìn ṣe tí gbogbo ayé rí? Èèyàn 15 wà nulẹ̀. The wife that's supposed to be number one suspect. Ẹni kọ́ máa bí wọ́n léèrè kankan, kọ́ máa sọ orúkú tó pa ọmọ yẹn. When we all know that the guy died a mysterious death in the hands of his family. Ṣá ló bá fẹ́ sọ fún wa pé òun mọ orúkú tó pa ọmọ òun ni? Orí rédíò mẹ́ta live program ló ti sọ àwọn òkè tó ń lé àwọn. Òun mọ orúkú tó pa ọmọ òun. Àlè ló pa ọmọ òun. Then why are you disturbing others? Why are you coming to the public to be canvassing for money again? Ṣáwa ní báǹkì tó jẹ ìran alọ́ba lówó ni. Gbẹnu sókè, àwọn náà ti sọ̀rọ̀ àwọn di host speaker kákàkiri. Wọ́n ní pé, how much is the money they donated? I'm very sure you're in the country where I am. You know how it is to make a 1 hour money. You're so ungrateful elements. Arrogance gbogbo ẹ̀ ló kún gbogbo ara yín. Including your leader tẹ́ ẹ̀ sunkúnlé lórí. Tẹ́ ẹ̀ pariwo ẹ me, they were age group mate o. Wọ́n pè ní daddy, daddy. Daddy my foot. Ẹni tí ẹ kẹ́ bá wí, kẹ́ pé jókòó ní gbangba lọ́kọ̀ọ̀rọ̀.
Torí gbagba ló ti ń ṣe ẹ̀sìn àgbáyé sìn. Tí ò bá yé gbogbo yín, ẹ̀sìn àgbáyé ni Joseph Aloba ń ṣe. Wọ́n ń pe wèrè ní wèrè ní. Ó ń fa pé ewúrẹ́ fi ń jẹyán. Ó wá jẹ́ ojú wọn, ó dẹ̀ ń jẹ́ ojú gbogbo everybody. And you are still there backing him up lórí DNA. DNA tẹ́ ti mọ̀ pé kò sóòótọ́ nínú ẹ̀. Ṣebí káyìn lè máa rówó gbà lọ́wọ́ èyí tó pè rẹ̀ ní Bọ́bagúnwà tó wà láàrin yìí ni. Ó ń fowó di gbogbo yín lẹ́nu. Ẹ̀yẹ láì nírònú. Ìgbà tí pẹ́ẹ̀sì jáde, lẹ́yìn tó gba owó ọtí lọ́wọ́ pẹ́ẹ̀sì tán, ló bọ́ síta tó sọ pé it's an anti-justice. Bóyá ó béèrè huge money lọ́wọ́ ẹ̀, kò fún ẹ, Bọ́gdadì. Ìyẹn ló fi bá di anti-justice mọ́ yín lọ́wọ́. Ẹ̀yin aláìní nítìjú gbogbo. Àgbà òṣì àgbàyà. Gbogbo ilẹ̀ jọ ọmọ tó kù yìí lọ o. Tẹ bá ṣe eré, ẹ máa bá ń bẹ̀. Tẹ bá tún ṣe eré kejì, ọ̀run máa sọ yín lẹ́san. Olúkálukú kó wà wá, a máa jèrè iṣẹ́ ọwọ́ wa lórí J4M yìí. Àtàyèdè la máa ti jẹ́. Ẹ bá rí babaláwo tó ṣe fún yín, wòlíì tó ṣe fún yín, àfáà tó ṣe fún yín, gbogbo yín jọ máa rún sí ni láṣẹ Èdùmàrè. Ẹ̀yin ìka abiyamọ dájú gbogbo. Kí ló dé? What is your problem? Ẹ fẹ́ rí kó gbégbèsè gidi. CCTV bẹ́ ṣe bá bẹ́ ṣe exonerate iṣẹ́ yẹn mọ́lẹ̀ nìyẹn. Tẹ́ ẹ̀ jẹ́ kó jáde. Máa gbé yín débẹ̀, máa gbé yín débẹ̀. Bukky Jesse, I am highly disappointed in you. Gbogbo tó bá ń yọ rẹ̀ ń sìn yìí, you are still part of them to me o. Because wọ́n gangan ló rubbish J4M yìí. Any little thing you come out to castigate against it, it wasn't true. Wọ́n wá jẹ ojú ẹ̀ ń sìn yìí, wọ́n ti ẹ̀ sẹ́yìn kọ́nà. Wọ́n gbé ẹ kúrò, wọ́n ti ẹ̀ síta sínú òjò. Atẹ́gùn wá gbá ẹ lọ́tùn lọ́sì. Snow wá fọ́lì ẹ lórí, wèrè ẹ wá dà pé you are back off. Níbo ló lọ? You are coming back. You go nowhere until we resolve it. You go nowhere, Bukky Jesse. Torí wọn ló máa gbé yín débẹ̀. Because of you gangan, I'm your hardest fan. Because of you ni mo ṣe contribute sí orí GoFundMe. Inú òtútù mo ti ń ṣiṣẹ́ o. Ìwọ náà inú òtútù náà ló ti ń ṣiṣẹ́. Kẹ kó sì dànù. Kẹ kó rọ dáadáa sọ̀hún. Kí ló dé? Ṣé àròbí àtòrí Mohbad nìkan la ṣe ń jà ni? Àwọn ọmọ wà ní diaspora bí a bí wọn síbí, wọn ò lè wá sílùú tó ti bí wa. Imagine that. How long la fẹ́ fi ṣe gbogbo eléyìí sí? A ní kó create peace. Ẹni tó dúró tí Yomi rí gẹ́gẹ́ bí ẹnì kejì pé wọ́n jọ ń wọ́ òtítọ́, ẹ fẹ́ dàárín wọn rú. No matter what nǹkan tí Yomi lè sọ sí olórí ẹbí, àgbà ní olórí ẹbí, ó máa fi ṣọ́ọ̀ṣì, máa fi para, máa parí ẹ̀ náà ni. Ẹ̀yin ìkà ọ̀dájú yìí, olè alọ́kọ́ ló ń kígbe. Ẹ̀yin ò já olè yín lójú kó rojú. Abẹ́lẹ̀ underground ẹ̀ ti ṣiṣẹ́ yín for 2 years, òfo lẹ́mú jáde ńbẹ̀. Ẹ̀rí nǹkan gidi gbé jáde. 2 years yín, orí burúkú lẹ ṣe ń bẹ̀. Ẹ̀rí nǹkan kan mú jáde. Ẹ̀yin náà lẹ wọ́n mà ní kúrò lọ́dọ̀ QH Radio. Ẹ̀yin náà lẹ jẹ́ kó lọ máa ta sí QH Radio. Ìjọ tó kọrin bú QH Radio, kọrin bú QH Radio, tó ń pè wọ́n nípa ẹ àwọn pátákópa, àwọn tẹ́ ẹ̀ give submission jọ yẹn. Ẹ̀yin olóburúkú tí ẹ pé gbogbo ohun tẹ́ bá fọwọ́ orí yín ṣe ní gidi, ọ̀run máa bàjẹ́ ni, lójú ẹ̀mí ó máa parun ni tí ẹ bá ti ṣètò lórí J4M yìí. Ẹ̀yin àgbàyà gbogbo yìí, alága, ẹ jókòó síbẹ̀, ẹ yọkùn òṣì bíbí tó ní pitó, ó gbẹ́kùn ranù síkùn bíbí tó lóyún oṣù 11, ó ń ṣòṣì kiri lórí TikTok. Ó rò bí o mọ̀ọ́rọ́ sọ. Ọdún máa fìyà jẹ gbogbo yín, gbogbo ní àwọn àgbàlagbà arúgbó tó fẹ́ kọ́mọ yìí jẹ́ kó gba justice. Owó oníròwó aláta oní 100, oní ₦500 tó yẹ pé, ah, mi ò lówó lọ́wọ́, ṣùgbọ́n mo fẹ́ contribute sí. Èèyàn kọ́ dẹ̀ gbé yẹn, gbogbo ń dẹ̀jọ́ pé mọ́wọ́. Ẹ wá rí i pé, ah, àwọn náà mà ti jẹ́ títí wa wọ́n jẹ́ ká bẹ̀ sí máa ẹ̀yà kàmá lọ underground. Olórí burúkú yín, ẹni ẹ̀ ṣiṣẹ́ underground, under open àrí kọ̀kọ́ tẹ̀ ṣe. Ẹ̀yin olófo, ọ̀run máa bá ti gbogbo yín jẹ́ ni. Ẹ̀yin ìka abiyamọ gbogbo yìí, ẹ wá fẹ́ wá fún Papariano. Science student yín, ọ̀gá yín ni. He stand with his integrity. Gbogbo bó ṣe ń pe bàbá Mohbad jáde láti jọ ọjọ́ yìí, ẹ̀yin náà lè jẹ́ kí màá nìyẹn gbọ́ sí lẹ́nu náà. Òde rèé fẹ́ni tó máa jó. Sanṣítù sọ pé òun ò ṣe mọ́, ṣùgbọ́n wọ́n ti gbé lọ́yà wá fún yín láti team Wùnmí. Ẹnu Wùnmí ló ṣì ń control gbogbo yín. Tẹ́ ẹ̀ bá mọ̀, Ṣì wà 360 tẹ́ ẹ̀ ń yí kiri gbogbo. No solution after 2 years. Joseph Aloba, lọ sí Mohbad kó jẹ́ kọ́mọ yẹn nísinmi. Lọ sí body ẹ̀. Kò sẹ́ni tó máa dáwó fún ẹ. Tó bá yẹ kó fẹ́ gbé dúró wọ 5 years ni wọ́n, next year gbogbo yẹn máa bẹ̀rẹ̀ sí máa jáwó tó bá ti lọ sí ọmọ yẹn. Wọ́n dájú àbí àgbà yìí, ṣé ọmọ ẹ ló fi ṣètùtù ọ̀la ẹni? Awítọ́ sọ pé ògo títí ẹ lọmọ ẹ ń lò. Mi ò gbọ́ rí nínú ilẹ̀ Yorùbá. Olúkálùkù gbé ògo ẹ̀ wá sílé ayé ni. Onílẹ̀yìn ikú ọmọ ẹ, you are a famous, you got in a frame. Òyìnbó dùn sọ, ṣùgbọ́n iléèwé ò ṣe lọ. Oníranù àgbàyà. Wọ́n fògo ọmọ ẹ, òfi ògo ọmọ ẹ, òfi mí. Ìwọ ni wọ́n kọ́ bó ṣe ń kọrin. Wọ́n bá sọ pé wọ́n ló kọ́ ní jó bó ṣe ń jó. Wọ́n dẹ̀ ló kọ́ bó ṣe ń mígùn kiri láàrin àwọn younger ones ẹgbẹ́. Gbogbo ẹ̀ ló kọ́. Tíṣà abẹ́lé tí ò kọ́ rẹ̀ nígbà tó yẹ. Kápẹ́ńtà àti tiẹ̀ nìkan ni mo rí rí. Even pẹ̀lú gbogbo owó tó kó sọ́wọ́ yìí, tó bá fi dá furnishing company sílẹ̀, wàá ti mọ iye tó máa wọlé fún ẹ. Ṣùgbọ́n gbogbo ẹ̀ òbo ní kẹ̀dẹ̀ máa jowó, kẹ̀ máa ju ṣéènì. Àwọn ṣéènì £40 tí wọ́n rà tó aago £40 tí wọ́n rà ránṣẹ́ fún yín pé gbà, ẹ má bínú. Ìyẹn kẹ́ máa jókòó tí kẹ́kẹ́ máa wọ kiri. Oníranù àgbàyà, má lọ sọ ohun tí wọ́n ń sùn o.
Finance
Àwùjọ ó parọ́ pé wọ́n wòlíì wọ́n ní gbogbo demo tó ṣe ńlá Sunday nínú fídíò tó ṣe. Ó fẹ́ kó gun ọ̀run kọlù ẹ̀, ó dẹ̀ máa kọlù, wọ́n tẹ̀ tí ń kọlù ẹ ní tó pé ò lè sọ síta. Wọn náà mọ̀ bí tó ń rìn lọ. Ó ò lè sí Ọlọ́run papọ̀ mọ́ mámọ́nì. Ìkọ́nú ẹ̀ ló máa mú. Ó lè máa wọṣọ funfun kó máa gbé dúdú mì, kó máa sọ pé ìwọ ẹ̀mí kan ń lù ẹ̀. Kálórì as pastor, ọ̀gá kọrin ní ẹ̀. Nínú ìlànà ẹ̀sìn mímọ́, ọ̀gá kọrin, wọ́n máa ń pè wọ́n pé iṣẹ́ Olúwa náà ṣe. Nonsense. Ẹ jẹ́ ẹ fi Yẹmi sílẹ̀ lọ́rùn, ẹ fi Papariano sílẹ̀ lọ́rùn, ẹ fi lórí ẹbí sílẹ̀ lọ́rùn. Gbogbo ẹ̀yin underground, ẹ di open ground, ẹ gbé nǹkan tẹ̀ ń ṣe lábẹ́lẹ̀ gbé síta. Ẹ yé tàn wá mọ́. And they stop going to people inbox pé kó máa contribute owó fún yín, because ìkan jáde sọ pé àwọn wà capable, àwọn tó nǹkan wá ṣe. Ẹ̀ẹ́dẹ̀gbẹ́ kan ẹgbẹ́yàn kan sílẹ̀ àsìtá ń kiri àyà, ìyẹn máa ń ké kiri orí platform kákàkiri fún yín.
Hello ma, ẹ má bínú ma.
Castigating against Yomi. Máa yá mi.
Ìjọ ma, ẹ jẹ́ ẹ round up so that ẹlòmíì náà máa sọ̀rọ̀. Ẹ ṣeun.
It's alright ma, mo tẹ̀ tí àwọn tí underground yẹn ni mo ń bá lẹ́jọ́ sí i.
Finance kem, ọ̀rọ̀ kan wà tẹ́ sọ jáde tí mo fẹ́ kẹ́ make amendment lé lórí nǹkan tí mo wá padà sókè nìyẹn. Ẹ má yẹ ká bẹ bàbá ẹ mọ́ láti sin ọmọ ẹ. Ẹ jọ ń tọrọ lọ́hùn, nǹkan tó ń wá ká ṣe nìyẹn. Tàbá ti ń bẹ̀ ẹ́ pé àyà kó lọ sin ọmọ ẹ, kó lọ ṣe kinní kan, nǹkan tó ń wá nìyẹn. Kọ́ lè sọ pé public náà ló ní kó lọ sin ọmọ wọn. Ó ti sin ọmọ yẹn tẹ́lẹ̀ o, ṣe understand? So nǹkan tí wọ́n wú jáde ẹ̀, tó bá wùn kó lọ sin, kó lọ gbé, kó lọ sin. Kì í ṣe public ló máa ní kó lọ sin. Tàbá ní kó lọ sin, nǹkan tó fẹ́ ká fún gbogbo wà tó wù yìí, nǹkan tó fẹ́ kó dì nìyẹn.
Ọ̀run máa bí wọ́n lẹ́jọ́ lé lórí.
Ẹ lọ ṣe kinní kan, nǹkan tó fẹ́ nìyẹn.
Ọ̀run máa bí wọ́n lẹ́jọ́ lé lórí. Tó bá torí nǹkan tí àgbáyé sọ tó fi lọ sọmọ yẹn tí ò gba ìdájọ́ fún, ìdájọ́ Ọlọ́run máa kọlu Joseph Alọ́ba. Ọlọ́ba mi wò ó, ìdájọ́ Ọlọ́run máa kó bá ẹ, ó máa dé bẹ́ẹ̀ tẹ́ pé wò ó, gbogbo ayé máa rí ẹ nígbà tó Ọlọ́run bá ń visit ẹ.
Ògo wo gan ló tiẹ̀ ní? Ògo wo ni Joseph Alọ́ba ti ní láti Láti 2 years?
Kí ló dé?
Ògo wo ló ní tó ní Mohbad?
Ó dẹ̀ abandon body ọmọ ẹ sínú yìnyín.
Ògo wo ló ní?
Abiyamọ, even àwọn tàtẹ̀ lárúgbó tó máa tó pọ̀kẹ́ ẹ bá mú wọn ká fi kúrò nílò òyìnbó ká wálé wá sí wọn, àfi wọn lè oṣù 3. Kí ló dé? Ẹ̀yin ọ̀dájú burúkú yìí, ó dẹ̀ lọ́wọ́ agbọ̀ ọ̀dájú, ó dẹ̀ fi ọmọ tó bí nínú tó fi àtọ́ ẹ ṣiṣẹ́. Ọmọ yahweh tí wọ́n lò lórí ìyá ẹnì kó tó di ọmọ ni. Ṣéjọ́ kan tó bá yẹ̀sì náà ló lóyún ni? Ẹ̀ ń ronú gbàtọ́ ẹ̀ pé wọ́n kọ́ ló gbé sínú, èyí abiyagba tó gbé sínú náà ìyẹn náà sọ pé.
Á tún rẹ́rìn-ín, á tún make up lọ.
Àwọn ṣẹlẹ́yà family, òṣì lẹ́ ń ṣe lórí black cap tẹ́ bá mọ̀, òṣì lẹ́ ń ṣe, yẹ̀yẹ́ ní gbogbo àgbáyé fi ń ṣe. Wọ́n dẹ̀ ń mọ èpè fún yín lójoojúmọ́ pé Ọlọ́run ní jẹ́ kí ìran àwọn dàbí ìran yín. Ègún lẹ jẹ́ lórí ilẹ̀ alàyè tẹ́ ẹ bá ṣe the needful thing. Ẹ̀yin ìka ọ̀dájú gbogbo yìí, kí ló dé? Ṣé ti lérò pé fẹ́ pọmọ yẹn tẹ́lẹ̀ ni? Ẹ ti ń.
Mú kúrò nílẹ̀ tẹ́lẹ̀. Gbogbo ẹ̀yẹn ṣe ń tàn, ó ń bí yín nú. Ẹ fẹ́ kó jẹ́yàn, ẹ fẹ́ kó jìyà tẹ́yìn jẹ. Èmi rò bẹ́ẹ̀ tí ìran kan bá níṣẹ́ lára, tí ìran kẹta bá dìde, tọ́lọ́run bá gbógo fún agbọ̀n ìyá yẹn nù. Ó ṣe kó ṣe rí nínú ìran yín nìyẹn. Ẹ wọlé bàbá celebrity mi ò dá ní 200,000. Ọ̀rọ̀ owó ló kọ́kọ́ fi sọ̀rọ̀. Ìyàwó ẹ̀ náà máa sọ̀rọ̀. Ṣọ́ọ̀bù tó fún tọmọ mi fẹ́ ṣí fún mi rèé, ọ̀rọ̀ owó náà lè fi sọ̀rọ̀. Ṣé wọ́n ṣépè fún yín ni? Ṣé tó bá gba gbogbo owó náà àti royalty tẹ̀ ń wá kiri, even at all, Naira Marley release it to you people, will you wait to spend it? Ayé mọ̀kọ́tọ́ lọ́n kọ sílẹ̀ o. Ọlọ́run lè jẹ́ kó parun within twinkle of an eye of a second. Ẹlẹ́mìí lè gbà á within twinkle of an eye of a second. Nǹkan tí yóò yẹ gbogbo yín nìyẹn. Mo rò bí o ní money ni. Tàbá wí tán, wàá bọ́ síta, wàá máa quote bí Bible tó cram sórí pé fẹ́ fi wá bá àwọn èèyàn sọ̀rọ̀. Wọ́n máa rò bóyá ẹ lóòótọ́ ni ó ní feelings fún ọmọ ẹ. Ìwọ ọ̀dájú burúkú yìí. Go and do the needful. Jẹ́ kí ọmọ yẹn gba ìdájọ́. Ọmọ kú tó pa ọmọ ẹ, ọmọ ẹni tó pa ọmọ ẹ, Joseph Alọ́ba, á ti sí ẹ lọ́rùn. Wọ́n ló pa Mohbad. Tó bá ti sọ jáde, you are the one that pa Mohbad. Bọ́ síta kò sọ orúkọ ẹni tó pa ẹ́ lọ́mọ. Àlè tó pa ẹ́ lọ́mọ, ṣé kò lórúkọ ni? Bójọba àlú ni, bójọ́ ìjòyè ni, point them out, people will support you. Kí ló dé? Ẹ dẹ̀ joyè ìkà, ẹ fọmọlọmọ ráre nínú yìnyín. Àwọn olóyìn burúkú tó bẹ́ẹ̀ ń ṣe é lẹ́yìn tó sọ pé àwọn nonsense sticker bí ti Bukky Jesse, ìka títí wọn ò jẹ́ sọmọ tí wọ́n bẹ́ẹ̀ o. Àwọn alágbára abẹ́ ọ̀gángràdì, gbogbo wọn, ìka wọn ò jẹ́ sọmọ títí wọn bẹ́ẹ̀. Wọ́n dẹ̀ ń tì ẹ́ gọ́gọ́gọ́. Ìwọ tó gbọ́n ju gbogbo àwọn tó wà lórí black app lọ. You know say I'm a carpenter, so that people will be pitying you. Pity party, aláìní tìjú. Go and do the needful. Joseph Ọlábàmíwá lọ́ba, go and do the needful. Lọ sọ ikú tó pa ọmọ ẹ síta. Ọmọ ikú tó pa Mohbad, ọmọ ẹni tó pa. Go and arrest the person. Announce the name, let people help you to arrest the person. Tábà dẹ̀ rí ìmùlẹ̀ kẹjọ mú nǹkan kọjọ gbé gbogbo yín kẹjọ lọ rẹjọ́ lábẹ́ òfin. Ìkà ní gbogbo yín, ò lè ọ̀dájú. Ọlọ́run máa lákà gbogbo yín ni. Bẹ́ẹ̀ ṣe ń gbẹ̀mí gbogbo wa gbóná, ten disturb mental health everybody. Àìmọye ẹni tó ti lose job ẹ̀, àìmọye ẹni tó ti ní hypertension, àìmọye one way or the other lẹ́nu ní so many people has developed all in concern of they love your son. Ṣọmọ wọn ni ìtọ́ lo ipò lo ipò, ìtọ́ lágbára lo agbára, pẹ̀lú owó ni, pẹ̀lú owó ni wọ́n ná. Ẹ̀ẹ́dẹ̀ fẹ́ kó wá sí ìmúṣẹ, kí lẹ fi pamọ́? Ẹ̀kan lẹ́sẹ̀, ẹ̀kan lọ́rùn, gbogbo ẹ̀ lárí inú pósí náà. Ẹ wá parọ́ pé kò sàpàlà rẹ̀. Èpè máa pa gbogbo yín ní lórúkọ Jésù. Ẹ ní nísìmí bẹ́ẹ̀ ṣe fún gbogbo aráàlú òsìmí. Gbogbo yín tẹ pàdé àpòpọ̀, tẹ mọ̀dí òótọ́, tẹ sòótọ́ síta, tí ẹ sọ pé ẹ àwọn kan alágbára ọ̀run máa dá gbogbo ìyà tẹ fi sórí gbogbo orí mẹ̀kúnnù, ọ̀run máa dájọ́ fún gbogbo yín ni. Ẹ̀yin olóṣì, olóyìn burúkú, alájẹsẹ́, ẹ̀yin olè. Ẹ wá fi òkú ọmọ ẹ fi ń gbalẹ̀, ẹ fi ń gbalẹ̀, ẹ fi ń kọ́ gbogbo ẹ̀ kákàkiri.
Thank you, ma'am.
Ẹ̀yin aláìní tìjú, ẹ lọ wá ṣe é ṣe ọgbọ́n ìjọ̀rẹ́ wa. Àti wọ Louis Vuitton, àti wọ Chanel, àti wọ Gucci, àdáwọ́ mọ́, àdáwọ́ mọ́. Lọ́sọ̀ ikú tó lọ́sọ̀ ikú tó pa ọmọ ẹ̀ ń tó pa ẹ́ lọ́mọ mọ́. Go and announce it. Bó ṣe change from on the 12th of September sí 11 of September lọ́mọ ẹ̀ kú. Go there again, go and tell them the truth that you know the killer of your son. Let them publicize it for you. Olè kọ́ máa dáwọ́ mọ́tò fún, ó fẹ́ lọ sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, owó lówó lọ́wọ́ tó 200 million plus, ẹ̀ẹ́dẹ̀ lówó mọ́tò ń bẹ̀.
Oh yeah, Finance, Finance, you are raising your
Ẹ kú ohùn mà.
Máa yá mi.
voice, so you know. So yeah,
Ẹ kú ohùn.
Hello, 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 ẹ jọ̀ọ́. Tí èèyàn kan bá
Olúfúnmi, no,
Ẹlòmíì lè sọ̀rọ̀ sí
sọ̀rọ̀, no, I'm not talking yet, please.
Olúfúnmi, Olúfúnmi, Olúfúnmi ló kàn, Mr.
I just want to say something.
Okay.
If anybody is talking, please let's allow that person to finish he or her submission. For how long the person might take, let us respect that. Another person might come and take 2 minutes, 3 minutes, and someone might have strength to go as far as 10, 30 minutes. Everybody's just pouring out their anger.
Ìwọ tó wà lábẹ́ táńtọ́ náà lójú ìrántí rẹ̀ wèrè, ìwọ gangan lórí burúkú, ọmọ bíbí inú ẹ olórí burúkú, gbogbo ìran ẹ ní asínwín ọ̀run dẹ̀ ṣẹ́bẹ̀ àṣẹ dẹ̀ gún bó ṣe kọ́
So let us respect that. Everybody will have their time.
Remember, other people have Time, they need time too.
rẹ̀ yẹn fún Rẹ̀ bó ṣe kọ́ sí abẹ́ comment bó ṣe rí fún ìrànjú rẹ̀
Ẹlòmíì lè máa lọ bí iṣẹ́, ṣé you get?
Because ẹ mọ̀ ẹlòmíì, ẹ mọ̀ pé ẹlòmíì ọ̀rọ̀ máa ń ká wọn
láti inú ẹbí dèrò ọkọ̀ ẹ̀ẹ́dẹ́gún bó ṣe máa rí nìyẹn.
She can just hold
lára.
Àwọn tẹ́ bí kò bá jẹ́ pé
on, let others do their
Ẹ bá short cut ẹlòmíì,
wọ́n ṣe òtítọ́ ọ̀rọ̀
thing and then
ó máa ká lára.
ni mo sọ lókù lórí ikú tó pamọ́ yẹn.
If she keep quiet, another person take it up.
Ẹ̀yin olórí burúkú gbogbo.
The whole place will be dry. So let her take her time.
Olúfúnmi.
Ẹ mà káàsán again o.
Ẹlòmí lè sọ̀rọ̀ mà, ẹlòmí lè sọ̀rọ̀, mo ti ṣetán mà.
Àǹtí, àǹtí, ṣẹ́rí gbogbo ẹni tó bá jẹ́ abiyamọ tòótọ́, inú gbogbo wa ń pò pọ̀ lọ́wọ́lọ́wọ́, inú dẹ̀ ń bí àwọn èèyàn gidi.
Ọlọ́run ní gbogbo ẹnu kankan wà.
Hunger wà lábẹ́lẹ̀ fún ẹni tó fẹ́ sọ ṣe òótọ́ pẹ̀lú nǹkan tí wọ́n ní wọ́n ń wá yìí. Many people are hungry underground, but they are powerless. People like me and you, auntie, we may have voice. Can we come out? Can we face them? We will not be put into jail or they go and lock us up in the police station. I live in Ikorodu. I'm very close to Baba's area. Baba is in Gberibe, and Gberibe is very big. So when you say you are going to Igbalu, you can always get to where Baba is. We are not too far to each other. Let me tell you something majority people don't know today. Baba, as blunt as he is that we know, my heart is sore with pains because he tries to listen to the enemies, thinking that they are the ones directing him to the right way. If Berekete can leave Abuja just because of this matter without collecting a dime from anybody, he uses his resources to come to Lagos. And he came to Ikorodu, spoke with some people. Then, how will Baba not even continue with that kind of a person? He has personality. This person knows where to nail it at. And by now, all we are clamoring for must have come to pass. But this is the person that the traitors call Yorubas surrounded. They surrounded him. They surrounded him. If you come and tell Baba, Baba is not even a Baba because he's under his late 50s. And we pray that we all get out of our poverty levels. And that's the reason why majority people are moving out. Let me go and look for a greener pasture. Some people were out of the country. Some people are doing a little well here. Some people are doing well. It depends on how your God has ordained you to be and blessed. But the human in us, èèyàn tá a jẹ́ sẹ́, I keep on saying it anywhere. Èèyàn tá a jẹ́ nínú wa tó jẹ́ pé nǹkan kan, when it comes to money, some people can kill their own even mother if they don't have that money. So that kind of a person, what else do you think the person will not do? When this matter first started, I can count on how many people that are still on sick bed, wounded, that the wounds are still on their bodies. It has not healed. On top of this matter, somebody, this guy died, and they mocked his death because he was saying the truth. He was saying that the direction you guys are looking at is not. We live very close to that vicinity. We know how to get information. People do their underground work. But our balance in our community here, they said, you guys should just cool down. Leave it to the government. Ẹ lọ ẹ dákẹ́, ẹ sì dákẹ́ ná, ẹ má má bára, ẹ má ti bára yín jà. Kì í ṣe báyẹn ni wọ́n ṣe ń ja ìjà. We listen to them. And we are still listening to them till today. I used to go to the coroner inquest where I got Whenever they are talking there, this their so-called lawyer will never nail anything. This man will just fold his arm and sit like somebody who came to observe alone after he has collected millions from them. And this is what I understand. Sanshitu can always respect his boss, which is Baba Falana, that is working for Wumi. But one thing is certain, no matter how long, even if the public are out of this matter, God will one day show up to this person that did the evil. And the boy is not even sleeping. Why are we not relenting? Eh? On a norms, everybody was supposed to have find their ways. But this boy, why relaxing? This boy will ginger everybody. Ẹ dìde, mi ò sùn, ẹ dìde sí mi. Nígbà tí ẹ̀yin tí ẹ wà nú òtútù, because èmi ò rí ₦1 dá o. Ṣùgbọ́n ní inú mi, inú mi ò dùn rárá. Èmi náà wá bá yí àwọn ọmọ mi ṣe máa da Nàìjíríà ni mo jókòó sí. As hot as Nigeria, anybody ò lè gbé wàhálà tiẹ̀ sílẹ̀ kó fèsì tẹlòmíì. But ẹ̀yin tọ́lọ́run kẹ́ nínú òtútù, nínú gbogbo ẹ̀, iṣẹ́ tó wà Nàìjíríà tí ẹ lè ṣe, ẹ lọ sọ́hún yẹn, ẹ lọ ń ṣe. Ẹ wá rí i pé owó yìí kò síbi tẹ́ ẹ fẹ́ kó lọ lẹ́yìn kẹ́ fi ran àwọn èèyàn lọ́wọ́. Ẹ wá kó owó yẹn jáde.
In the other lounge.
Ẹ wá kó owó yẹn jáde. You guys use it to help that this is my country. Ẹ jẹ́ ká máa rí lé wá, ká máa bọ̀ Nàìjíríà, kẹ́rù máa bà wá pé létà fẹ́ dé sí, olè lè wá ká wa mọ́, kinní kan lè wá ṣe wá ń bẹ̀, kí ìyẹn tiẹ̀ kúrò nínú life wa. That was the main reason I see that majority of you living abroad try to feel like, let me come into this matter. Ìrọ̀rùn eku òun ni ìrọ̀rùn ẹyẹ. Ẹ jọ, gẹ́gẹ́ bí brother yẹn ṣe sọ, if anybody have anything in mind, do you know that when you pour out what is in you, you feel relief? Ara èèyàn máa fúyẹ́, ọkàn èèyàn gan ó máa true. But when you have something you were supposed to say, you are holding it. Ara yẹn máa wúwo, ìbànújẹ́ yẹn dẹ̀ máa pọ̀, inú máa máa bíyàn, you won't even know where to start. Òun ló bíyàn nú pé tó bá tiẹ̀ wá jẹ́ pé àdúrà involve nínú matter yìí, ìwọ bàbá yìí ti jáde, ó ti sọ fún wa pé tó bá jẹ́ ìyá ẹ ló wà ń di matter yẹn, kọ́lọ́pàá gbé wọn. Ọ̀rọ̀ wá délẹ̀, èyí police station, bàbá ò rí lọ. Bó débẹ̀, ìbọn bá ti kọ statement tó ṣe ìgbésẹ̀ tó bá yẹ kọ́lọ́pàá gbé, wọ́n lówó lọ́wọ́, wọ́n máa ti fi owó, wọ́n ti mọ̀ pé owó lọ́lọ́pàá mọ̀. Tọ́lọ́pàá bá ti rówó, gbogbo ohun tó ń ṣe wọ́n ti tán. Wọ́n ti fi owó, wọ́n ti fi rin gbogbo àwọn ìrìn tí bàbá ò ní agbára láti fi rìn. Fine, àwọn èèyàn wá ní no way, àwa gan máa náwó. Àwọn èèyàn wá tún gbé yín mọ́ra pé ìwọ bàbá yìí, ìbànújẹ́ ni kọ́mọ ọmọ tó ń ṣe dáadáa tó fẹ́ sọ ìdílé yẹn di ní ńlá, ìbànújẹ́ ni kó kú lójú ayé èèyàn. Ó yá, owó rèé. Àwọn wo náà fẹ́ dúró tì wọ́n? Wọ́n wá jẹ́ àwọn onírọ́. Wọ́n wá jẹ́ àwọn tó jẹ́ pé bí ọ̀rọ̀ ṣe délẹ̀, àwọn kan ti tún pe àwọn yẹn náà pé ẹ wá, ẹ má gbórí sí i lọ títí o, kò kàn yín o, tẹ́ ẹ bá ti fẹ́ kú, ẹjọ́ ta ló wá fẹ́ gba kú oníkúkú? Than the olóyìnbó now said, if you can't beat them, you join them. Majority were now joining them. They are now joining them nínú ìbàjẹ́. Wọ́n ń bá wọn jẹ nínú ìbàjẹ́. Wọ́n ti gbàgbé pé àwọn náà bímọ. Wọ́n ti gbàgbé pé àwọn ọmọ yìí ń lọ káàkiri, ojú wo ò tó wọn. Èmi tí mò ń bá yín sọ̀rọ̀, èmi náà mọ̀ pé ó wà lára ti tèmi náà. Màá máa gbàdúrà ní pé ìwọ Ọlọ́run, ojú mi ò mà tó bẹ́ẹ̀. Ìwọ Ọlọ́run, gbogbo ẹni tó bá máa tò mọ́ wọn, jẹ́ kó jẹ́ ẹni tí ó máa jẹ́ aláàánú fún wọn. Ǹjẹ́ ìwà tèmi kọ́ ló máa jẹ́ káwọn ọmọ yẹn pàdé aláàánú bí? Torí gbogbo nǹkan kọ́ ní church o.
Gbogbo nǹkan kọ́ ni mosque. Knowledge ni wọ́n fi gbé ọgbọ́n orí gbogbo ẹ̀ ni wọ́n fi gbé Bíbélì àti Quran kalẹ̀. Èmi ò lọ síbi religion this afternoon because nǹkan tí kinní yẹn gan ti dálẹ̀ nílùú tá a wà yìí, scam ni. Òun la máa gbọ́, wọ́n ní wọ́n sọ̀rọ̀ Ọlọ́run, ibẹ̀ la máa lọ takú sí. Nǹkan tó yẹ ká ṣe, a máa filẹ̀, a máa fi emotional damage, a máa fi máa pity èèyàn tó yẹ kẹ́ gbá lókù ọ̀rọ̀, èèyàn tó yẹ kó bọ́ta kó sun ẹkún níjọ́ tí ìyá Mohbad ò ti lè jáde kó hold Wùnmí báyìí pé, "Ah, kí ló ṣe ọmọ mi?" Kó ya wèrè sí wèrè lọ́rùn tí ò ti rí kinní yẹn ṣe ni mo ti mọ̀ pé owó, ibi tí ìfẹ́ owó jọba sí ní ọkàn àwọn family yìí, ó kọjá bẹ́ẹ̀. Wọ́n tún wá pàdé àwọn tó tún advice wọn. "Baba, look the way this thing is, you can't get justice. All this money now, keep it and be utilizing it small small, because ọmọ tó ti kú, he has gone. Then what do you want to do?" Then the public that have interest in saying that this thing must be stopped, ẹ wá tó bá ti rí pé ti gbé ìgbésẹ̀ tó fẹ́ mú ọgbọ́n wá, wọ́n wá lọ túnra wọn recruit pẹ̀lú change owó tó máa tán tẹ máa fi ra nǹkan, tí owó tó máa tán tẹ máa yàgbẹ́ nǹkan tẹ bá fi jẹ, aṣọ tẹ bá fi rà, ẹ máa fọ̀, ó máa ṣá, ẹ máa sọnù at last. Àwa jẹ́ kí owó yẹ kò máa dùn. Meanwhile, àwọn kan wà níbì kan tí ebi ń pa tó yẹ kẹ́ ẹ ràn lọ́wọ́, ẹ ní ràn lọ́wọ́, ẹ kówó jáde, ẹ tún fi ran èèyàn lọ́wọ́. Kò mọ rírì nǹkan tẹ́ ṣe fóun because owó téèyàn ò ṣiṣẹ́ fún. Tẹ́nìkan dẹ̀ wá níbì kan pé bàbá wọn náà máa gba 200,000, ó yá, ẹ mú ATM yín, ó yẹ ẹjá lọ báńkì, ẹjá lọ gbowó yẹn fún wọn, kó tètè lọ ṣe documentation yẹn, kó tètè lọ ṣe kinní kan. Mélòó ni bàbá yìí gan nínú tó ń ṣẹlẹ̀ yìí tó ń gan bá la ẹnu ẹ̀ tó bá sọ tó ń pass through lára àwọn tí wọ́n so mọ́ yẹn, èèyàn á tún wá fẹ́ pity ẹ̀. But èèyàn ní agídí kó má ní ọgbọ́n, òun ló ń ṣe bàbá ọgbọ́n àgbọ́njù ọwá tó dì í ní